Káàbọ̀, káàbọ̀. Ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Wuyì. Ẹ ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ọmọ yín, ẹni bí ọkàn yín, the one and only Akalolu of Yorùbá Nation. Hey, kábíyèsí Ọlọ́run, ọ̀gá wa Adébáre, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ o. Wàláì, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀, because àwọn ọmọ Ìgbò tó yẹ kẹ́ bá pò, ẹ bá wọn pò. Àwọn Àtíkù tó yẹ kẹ́ bá fà, ẹ bá wọn fà. Why everybody is dragging Sunday Igboho? Ẹ ti sàdìsá di tiger generator, oníkàkú wá ń drag ẹ fàfàfà fàfàfà. Yes, ẹni tí ayé òjò gbádùn, ó sàn ju ẹni tí ayé gbàgbé ẹ̀ lọ. Kan tí mo rí ní ọ̀rọ̀ Sunday Igboho, Àdìsá ọmọ Adéyẹmọ nìyẹn. Gbogbo ẹni táyé ò bá yẹ kó gbádùn láyé, ó sàn ju ẹni táyé gbàgbé ẹ̀ lọ. Ẹ káàbọ̀ yín tí ẹ ń join mi. You are waiting for me. I am here. I am here. Ẹ já sọ̀rọ̀ ẹ. Ó ga ọ. Why everybody dragging Sunday Igboho? Kí ló dé? Kí ló ṣe fún yín? Kí ló Àdìsá Ọmọládìkún ṣe fún yín? Kí ni Ìgbòho Òòṣà ṣe fún yín? Ah, kí ló ṣe kínní? Ẹ jẹ́ n wò ní Facebook ẹ pé ṣé kínní ti ní issue ni? Wàhálà, it's not even counting here. Ń bọ̀ ọjọ́. Oh, ẹ má bínú ẹ̀yin èèyàn mi, mọ̀ páwọn èèyàn ti wọlé o, kò ṣó níbi bíi ni o. Ọ̀gá wa, ọ̀gá wa, ọ̀gá wa, Àdìsá Sunday Igboho Òòṣà ọmọ aládìkún, ẹ Òòṣà ọmọ aládìkún is our hero. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, hero tiwa ni. Ó lè má jẹ́ hero lọ́dọ̀ tiyín, but hero lọ́dọ̀ tiwa ni. Àmọ́ kinní kan wà tó yẹ pé mo fẹ́ béèrè. Why is everybody dragging Sunday Igboho? Àwọn APC tó ń drag Sunday Igboho, àwọn Yorùbá APC, wọ́n máa drag Sunday Igboho. Nígbà tó yẹ pé àwa tá à ń ṣe Yorùbá Nation náà, tí Sunday Igboho torí wa jáde, àwa náà ń drag bí tiger generator. Báwo làwọn APC ṣe wọ́n ṣe ní drag ẹ̀? Ọmọ Yorùbá, ọ̀rọ̀ kí lorúkọ ẹ̀, bàbá Ààrẹ Ọ̀nà Kakanfò ló fẹ́ ṣe. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kó ṣe mọ́ Sunday lára, lágbára Ọlọ́run ọba. Ọ̀rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò kò ní ṣe mọ́ ọmọ aládìkún lára pé Yorùbá ò ṣe é jà fún. Kí Sunday lọ ṣe mẹ̀dọ̀, Yorùbá ò ṣe é jà fún, Yorùbá ò ṣe é gbèjà. Ṣó yìí lè má pẹ́ púpọ̀ o, ó dẹ̀ lè pẹ́, ó depend lórí tó bá ṣe lọ sí, tẹ́yìn bá ṣe lọ la ṣe máa sọ òkú ẹ̀. Fídíò tí wọ́n send sí mi lórí ọ̀rọ̀ Adébáre Emir, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. MC àti Sunday Igboho tán bá ríra wọn, wọ́n máa kíra wọn ni. Ah! Àwọn ọmọ ìgboro káre láyé. Sunday Igboho is an icon. Àwọn ọmọ ìgboro, àwọn original ọmọ ìgboro, kì í ṣe ọmọ ìgboro ni mo ń sọ o. Àwọn ọmọ ìgboro, àwọn ọmọ orí títì, àwọn ọmọ orí títì, àwọn ọmọ ìgboro, ìgboro mi mọ arúpèjà rẹ fi mílẹ̀. Wọ́n káre láyé. Wọ́n ní òtún ló máa ń ṣẹ̀wọ̀n rárẹ̀. Ẹ ọmọ ọ̀nùmẹ̀ ló máa ń jẹ̀yà ọmọ rárẹ̀. Sunday Igboho olóògùn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, àmọ́ lọ́lọ́run tábà wá ní Sunday Igboho olóògùn, Ànábì Muhammad sallallahu alaihi wasallam náà olóògùn, Jésù Kristi náà kò ní ògùn. Bẹ́ẹ̀ ni Ànábì dìde, ó jà fún Mẹ́kà, jà fún Mẹ̀dínà, la ṣe ń lọ sí Mẹ́kà Mẹ̀dínà lọ ṣe múra lé ní. If you want all of us to keep quiet, ká tó wọnú agbami ètò ẹja, torí ọ̀rọ̀ ẹ̀yìn ẹ̀gbọ́n mi ṣe tí iṣẹ́ dé ni wá ṣàṣẹ gidigidi ni. Ká kọ́ fi ìbà fọ́lọ́run ọba, ọba tó láyé àtọ̀run, òyígíyigì, ọba ńlá alágbára ló gbogbo tí ń jágbára pátápátá.
Ọba dúró tini má dẹrù bà ni. Ọba ògbèjà kẹrù ọba oníjà. Àtògbójúlé, àtòfẹ̀yìntì, àtògbáralé má jàyà lolo. Kábíyèsí Ẹlẹ́dùmarè. Ìwọ tó ní kí Sunday Igboho wá sọ pé báyìí ni, káwọn ẹ̀dẹ̀ máa ní báyìí ni. Láyé Awólọ́wọ̀, tó bá sọ díẹ̀ ló máa tẹ̀lé wọn gbà yẹn, but now many ló ń tẹ̀lé Sunday Igboho ṣá. Kí ló kù tẹ̀ tún fẹ́ fẹ́ kò lóògùn? Ok, ẹ kọ́kọ́ bá gbọ́rọ̀ lẹ́nu MC. MC, ẹ sọ̀rọ̀ sókè. This is MC. Àmọ́ bọ̀ máa sún máa.
Ṣe tèmi lọ bọ́lọ́wọ́n bá ṣe rán mi ni. Èmi ò ní Àyìndé Musiliu Akínsànyà, èmi ò bá yàn jà o.
MC ni.
Mò ń ṣe tèmi lọ bọ́lọ́wọ́n bá ṣe rán mi ni. Èmi ò ń bá yàn jà, ẹ lọ wádìí mi wò. Kò sí ìwọ̀n, mo ń ṣe fàájì mi bọ́lọ́wọ́n bá ṣe rán mi ni. Ẹ ti understand sí pé tí wọ́n bá sọ pé èèyàn ń bá mi jà àbí èèyàn ń bú mi, máa ń rẹ́rìn ni. Tó bá wá fi wọ̀n mi, máa ń rẹ́rìn ni, because kò sí ìwọ̀n tó kọ́ mi. Èso ń lè kọ́ tó jọ mí lógún lọ́mọ mi. Tọmọ mi bá ti ń live fine, tọmọ mi wà òkè, tí mo dẹ̀ ń ṣe little thing tèmi náà ní fáwọn ọmọ ọlọ́mọ, ẹ ti understand sí, àwọn ọmọ tèmi náà máa gòkè ni.
Gabon president sentenced his
Pasuma ti kọrin. Ah, bàbá mi Wisdom, ẹ káàbọ̀. Pasuma ti kọrin, kọ́ ló máa yẹ kó kọrin tán. Pasuma ní ẹni tí ò bá tí ì lówó ló máa ń jà. MC tó ń preach peace nísìn wípé ẹ èmi mẹ́tì tèmi fọmọ ọlọ́mọ ni, èmi ò ń jà o. Tíyàn bá ṣe kíní kan lẹ́gbẹ̀ẹ́ mi tó máa fi hàn mí, máa rẹ́rìn ni. Definitely, ẹ̀yin tẹ́ ẹ ráyè, ẹ ń lọ fi hàn Sunday ẹ̀hàn MC Olúọmọ pé MC o, àwọn kan bú ẹ o. Ṣẹgbọ́n kan tó sọ, MC ní òun máa rẹ́rìn ni, òun ò kí ń jà. Gbogbo làgò mọ́lẹ̀ owó ní ò tí ì sí, tówó bá dé kò ní lè làgò mọ́lẹ̀ o. MC nígbà kan tó bá ní ha, ó máa ní hù ni, tó kò tí ì sówó ni, rẹpẹtẹ ti wà, àpò MC ti kún, kò ráyè ìjà mọ́. Lóyìn sọ fún yín pé òun ò jà. Pasuma ti kọrin, ó ní gbogbo làgò mọ́lẹ̀ owó ni ò tí ì sí, tó bá dé tán, tó bá làgò mọ́lẹ̀ wá lẹ́gbẹ̀ẹ́ wá ya ni. MC ti sọ fún yín sí pé òun ní class. The same way Ṣèyí Tinubu ní class, the same way tí àwọn olóṣèlú tí wọ́n ní class, they will not go to any social media láti máa rant lórí orúkọ èèyàn kan. We are all Yorùbá, ọmọ Yorùbá ni gbogbo wa. Either you are APC, you are for PDP, you are for whatever, even you are for Yorùbá nation, Yorùbá ẹyọ kan ni gbogbo wa. Tẹ́ bá ń campaign, ẹ̀hún Adébárè Ọ̀kanlọ́mọ, ọkùnrin ní ẹ̀mọ̀dẹ̀ pé oníyàwó ńlẹ̀, so I will respect you because I do respect men. Táwọn obìnrin inú yín bá ń ṣe bíi kínní, ẹ̀yin ẹ pè wọ́n ṣàkíyèsí. Sunday Igboho kọ́ ni ọ̀tá yín, Yorùbá nation kọ́ ni ọ̀tá yín. Gbogbo wa la mọ̀ ọ̀tá Yorùbá. Look at MC now, ṣẹ́rí ó posh, ó class rẹ̀, ẹ ti rí, ó jẹ́ kó yẹ pé yàmàyàmà yẹn òun ò lọ́wọ́ ń bẹ̀. Òtún ló máa ń ṣẹ̀wọ̀n rárẹ̀ o. Tọ́rọ̀ yìí bá di anything, MC Olúmọ ọmọ ó ti ṣe fídíò, ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí i.
Àyìndé Musiliu Akínsànyà, èmi ò bá yàn jà o.
Ó ṣe àbá mi.
Mo ń ṣe tèmi lọ bọ́lọ́wọ́n bá ṣe rán mi ni. Èmi ò ń bá yàn jà, ẹ lọ wádìí mi wò. Kò sí ìwọ̀n, mo ń ṣe fàájì mi bọ́lọ́wọ́n bá ṣe rán mi ni. Ẹ ti understand sí pé tí wọ́n bá sọ pé èèyàn ń bá mi jà àbí èèyàn ń bú mi, máa ń rẹ́rìn ni. Tó bá wá fi wọ̀n mi, máa ń rẹ́rìn ni, because kò sí ìwọ̀n tó kọ́ mi. Èso ń lè kọ́ tó jọ mí lógún lọ́mọ mi. Tọmọ mi bá ti ń live fine, tọmọ mi wà òkè, tí mo dẹ̀ ń ṣe little thing tèmi náà ní fáwọn ọmọ ọlọ́mọ, ẹ ti understand sí, àwọn ọmọ tèmi náà máa gòkè ni.
Ǹjẹ́ ẹ mọ̀dí tí MC ṣe ń ta pé òun ò báyàn jà o? MC ti class ara ẹ̀, MC ti ní dignity. Àwọn ọmọ MC ti wà nílùú òyìnbó, àwọn ọmọ ẹ̀ ti ń ṣe dáadáa. Ẹgbọ́n nǹkan tó sọ, abiyamọ gidi. MC náà ya wèrè, òun náà orí tiẹ̀ náà, òun náà, as in MC náà, òun náà kò ń ṣẹran rírọ̀, but as of this time, MC sọ fún yín wípé òun ti ní dignity, anybody ò lè tarnish image òun. Nǹkan tí MC fi style sọ fún yín nìyẹn. We are all Yorùbá, one family ni wá. MC fẹ́ kẹ́ lọ jà lórúkọ òun, kó wá di gòbe, kó máa wá probe àwọn ọmọ ẹ̀ nílùú òyìnbó. MC ò fẹ́. Tálíkà ló máa ń jà. Alágídí tálíkà lẹ máa gbọ́, ẹ ní gbọ́ alágídí olówó. Alágídí olówó ni wọ́n sọ bẹ́ẹ̀. They will only say tálíkà, alágídí tálíkà. When we are the same Yorùbá, why are we biting ourselves? Láti máa fún àwọn ọmọ Ìgbò ní ààyè láti máa lọ, láti máa fún ọmọ Haúsá ní ààyè láti máa lọ. I said this last time, I'm repeating it now. Àwọn ọmọ Ìgbò, content tí wọ́n ń ṣe, gbogbo ẹ̀ lórí Tinubu ni. Gbogbo ẹ̀ báyìí wọ́n fi ń wọ́ Tinubu. 75% of their content ni wọ́n fi ń wọ́ Tinubu, and none of these people tẹ́lẹ̀ sọ̀rọ̀ fún Tinubu yìí has ever come out láti dárúkọ ẹnìkan nínú wọn kẹ fún wọn lésì. Ọmọ àlẹ́ Yorùbá, ọmọ àlẹ́ Yorùbá, sọmọ ọkọ Yorùbá lẹ́yìn. If we continue biting ourselves, hey, Sunday Igboho, kíní kan ní MC, kíní kan ní, we will give space. Tí ògiri ò bá lanu, aláàmù ò ní wọbẹ̀. We are giving space to aláàmù tó wọ àárín Yorùbá. Wọ́n lè pè di èpè arólẹ̀ ní, èpè kíní kan ní, èpè ìṣàbí ní, èpè ẹni tí wọ́n bá tiẹ̀ ń dì tó yẹ kó dira ẹ̀. Tó bá tìyàn sí gbó, tó tìyàn sí gbẹ̀, ṣé kò yẹ kéèyàn tirẹ̀ sójú ọ̀nà? Tẹ́ ẹ bá lọ fún campaign ní anywhere, ẹ campaign. Wọ́n ti dé àwọn ìyá Bọ́láńlé. Ó ní, "You are just now being honest. You gang up with others to bully Tinubu then." Bọ́láńlé, you lie. I said what? You lie. Go and bring where I gang up with people to bully Tinubu. Less did you know. Don't say thank God you now. No, don't thank God you know now. No. Bolanle, go and less did you know. That is what we talk about ẹ̀yin onírọ́. Gang up on this Yorubawuyi show. I never invited anybody. Ó dàpọ̀ ẹ̀ṣẹ̀ join show yìí ni, ó ẹ̀ṣẹ̀ join page yìí ni Bọ́láńlé. I never invited anybody to this platform. Number one yẹn. Number two, bóyá àwọn kan, àwọn bàbá àwọlé 1010 then tí wọ́n ṣe show, kì í lè sọ̀rọ̀ Tinubu náà sọ. I never, gbogbo orúkọ tó lé tó lé títí títí tó máa ń pe Tinubu yẹn, you never see me say that. If you see me, bring it out. Bring it out. Post it. Send it to me. I will post it on your name. If I didn't post it, come to my page and comment pé bí tí Yorùbá Wuyi ti bú Tinubu ni. When I go front, that is why Yoruba people don't trust, Yoruba Nation don't trust me. They believe mi ò mú ṣiṣẹ́ fún Tinubu. Ẹ tí gbọ́, Ìyá Bọ́láńlé, ẹ̀ṣẹ̀ join, ẹ tí ẹ join Yorùbá Nation ni. Many people say I am working for Tinubu. Mi ò rẹ́nu búra. Bóyá ìgbà kan tí àwọn kan tí wọ́n bí nípa àwọn ọmọ ọ̀rọ̀ sọ, bóyá mo bínú láàrin 2 minutes, mo dẹ̀ bínú padà, mo dẹ̀ padà lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ọmọ arúgbó lèmi, ọmọ àgbà lèmi. Àwa mọ bí ìgbẹ́ àtìtọ́ arúgbó ṣe rí, ìgbẹ́ àtìtọ́ arúgbó ṣe rí. I do say this every time pé tí Tinubu bá ń tò ara, ó normal. Ìyá Bọ́láńlé, you can bring where I say Tinubu àyàgbé ara, Tinubu àtọ̀ ara, Tinubu àṣekínní kan. You can just easily or kindly bring it out. Ọmọ tí wọ́n bí ń lé ọgbọ́n ni mí, tí wọ́n gbé lọ sóde ìmọ̀ràn, ọmọ tó dàgbà sọ́wọ́ arúgbó ni mí. Àwa mọ bí ìgbẹ́ arúgbó ṣe rí, àmọ́ bí ìtọ̀ arúgbó ṣe rí. Tárúgbó bá fẹ́ jẹun tí ò fẹ́ sọ̀rọ̀, tí ò sọ̀rọ̀, àwa mọ̀. I do say this. Maybe ẹ má bú Ìyá Bọ́láńlé, bóyá platform ẹlòmíràn fẹ́ lọ lórí page Yorùbá Wuyì. Ọmọ àgbàlá wa, ọmọ arúgbó sọ́msọ́m ni wá. Àwa mọ̀ pé arúgbó, epo ọbẹ̀ arúgbó tó bá fi kan ọkà báyìí tó máa sàn ní ìgúnpá ẹ̀, àwa mọ̀. When I talk, you don't say bóyá wọ́n bú Tinubu. Count me out. A máa sọ̀rọ̀ sí wọn normally bí bàbá sọmọ. Tinubu ṣẹ̀wá, òṣèlè wa, a máa sọ̀rọ̀ sí wọn bí bàbá sọmọ ni. Èmi ò ní ṣe mi ní ṣẹ̀gùn ẹ̀.
Mi ní ṣe yẹ̀yẹ́ ó tì. Àgbà níbi tó ti máa dé èèyàn. You might be right. Ẹ̀mí bẹ́ẹ̀ mi ṣe ń wò mí. Ah, Golden Jubilee, mo ti ṣe Golden Jubilee sẹ́yìn o. Ẹ lè máa wò mí with small face o. Golden Jubilee àti ṣe sẹ́yìn. So you might just be seeing me bí ọmọ kékeré ni kiri. No, so àgbà tí ń kọ̀ wá náà, àmọ́ bá gbà ṣe ń rí lára. Àgbà ń bọ̀ wá kàn ẹ́ o, àgbà ń bọ̀ wá kàn ẹ́ o. So Emir, I just want people to listen to this, and I'm going to make a little corrections lára kíní tẹ́míà ṣe, for you to know pé Yorùbá ni gbogbo wa, a lè máa lò lọ báyìí. I am not begging, no, pé wọ́n ti ń padà ó beg. No, I have never go before. Talk less kó máa pé mò ń padà. Ọmọ àgbà tó mọ àgbà tó ti ń di àgbà, ọmọ àgbà tó mọ àgbà tó tọ́jú àgbà tó náà ti wá ń di àgbà. Ẹ bá wa listen sí Emir. Emir ò fọ́nbù díẹ̀ o. Bismillah.
Ṣé ẹ dẹ̀ mọ̀ pé nígbà náà, àwọn PDP náà, àwọn náà ń dùn ún káwọn lè di president, APC náà di president. Àmọ́ ní South wa nígbà yẹn náà ń da PDP, Sunday Igboho náà rí gẹ́gẹ́ bí ẹni tó yẹ gẹ́gẹ́ bí political.
Thank you, thank you, ẹ ṣé.
Ẹ mẹ́rin kí n lo tout, but bí political.
Bí ẹ ti ń tẹ̀lé àwọn olóṣèlú.
Ẹ ò náà rí bí Sunday Igboho lọ́ndà.
Political tout ní then. Ẹ má yẹ kí n lo tout. Wọ́n yìí ṣó ó lè bú àgbà, ọmọ ọ̀dọ̀ àgbà làwa. Wọ́n yìí ṣó lè bú àgbà. Madam follow Onítìrí, the truthful woman. Who is truthful? Onítìrí is truthful woman. Ó dà, mo ti gbọ́. Ẹ̀fì yẹn lẹ̀, ọmọ Onítìrí ló ká ní sàn kàǹpẹ̀ fún tiẹ̀ ni. Madam follow Onítìrí, Onítìrí is a truthful woman. Truthful woman. Ó lè pé mi ò mọ, mi mọ tí pè. Political thug ni then. Sunday Igboho was a political thug for PDP. That's what you want. That's what you will say. Fine. The same way MC Oluomo is also a political thug for the APC. I am a Yoruba Nation sọ̀rọ̀sọ̀rọ̀. Ẹ pé mi lọ sí school. I am a Yoruba Nation sọ̀rọ̀sọ̀rọ̀. Likewise, you, Emir Okanlomo, you are a APC sọ̀rọ̀sọ̀rọ̀. Sọ̀rí tèmi ń ṣe lénìí, tó bá di ọ̀la, lẹ́yìn ọ̀la, tí n bá ní mo gbé àpótí ìbò níbì kan, àbí mo ṣe anything níbì kan, gbogbo ibi tí má ti sọ ọ̀rẹ́ lẹ́ni ìsìn, ayé ò ní play ẹ̀ fún mi. They will play ibi tí mi ti sọ dáadáa. Bóyá ẹnìkan ṣẹ́ mi, ẹnìkan sọ kíkọ kíní kan, mo bu, mo ṣépè fún wọn ni ẹ mọ́ ni nígbà yẹn. The same way tí ẹ ń reverse padà sí nǹkan tí Sunday Igboho ti ṣe, bí Sunday Igboho ṣe jẹ́ political thug fún APC tó ń jẹun APC, the same way tí MC Olúọmọ náà, iṣẹ́ wo ni MC Olúọmọ náà ṣe tó fi ní owó, tó fi ní owó? Iṣẹ́ wo ni Sunday Igboho náà ṣe? As you said, please furthermore. But eléyìí kọ́ ló kàn wá kàn, ìjà kọ́ ló kàn wá kàn. Ẹ fi yẹn lẹ̀.
Bàbá wa Adédìbú.
Nígbà yẹn.
Nígbà yẹn lọ́hùn. Ṣẹlẹ̀ rí ẹni tó bá wà nínú post yẹn, tó bá yẹ pé ó ti lè ní connection pẹ̀lú federal government, wọ́n máa máa pump owó fún ni. Gbogbo ẹni tó fẹ́ jáde fún under party yẹn náà máa máa wó ojú rí ẹ̀. So that gbogbo àsìkò yẹn lọ́lọ́run ní kí olóyè Sunday Igboho jam owó tó pọ̀. Ṣẹ̀dẹ̀mọ́lẹ̀ kejì tún ní pé olóyè Sunday Igboho tún jẹ́ ẹnìkan tó jẹ́ pé ó tún ṣe fàyàwọ́. Iṣẹ́ méjì ẹlẹ́ẹ̀kẹta tuntun tó ń ṣe ní iṣẹ́ onílẹ̀. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tó sọ olóyè Sunday Igboho dolówó láyé nìyẹn: fàyàwọ́, onílẹ̀ àti politics. But oúnjẹ politics, oúnjẹ ìjọba dùn jẹ ju ìyà ìjọba lọ. Ó dáa kíyàn jẹun ìjọba ju kíyàn jìyà ìjọba lọ.
Ìyá ìjọba ò dáa.
Ìyà ìjọba ò dáa. Oúnjẹ ìjọba ni olóyè Sunday Igboho jẹ ní 8 years ago. Ṣùgbọ́n àwọn nǹkan kan ṣẹlẹ̀ lásìkò ọ̀rọ̀ ẹ̀yìn gómìnà tó wọlé ní Ọ̀yọ́ State.
Ẹ̀yẹ Ṣèyí Mákindé.
Ṣèyí Mákindé àti bàbá wa Ládọjà.
Tó jẹ́ pé ìjà ṣẹlẹ̀ láàrin sí wọn.
Ìjà ṣẹlẹ̀ láàrin wọn àti Ládọjà kékeré ní Sunday Igboho ń bá ṣiṣẹ́. Ohun tó fi lè mú Ládọjà tó ti ní problem pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì, automatically Sunday Igboho náà máa ní problem pẹ̀lú gọ́ọ̀nà.
Ìyẹn Ṣèyí Mákindé.
So that ìyẹn ló mú ẹ̀yìn Ládọjà máa ní nẹnu.
So Ọ̀rọ̀ tí bọ̀dá wa, brother wa MC Olú ẹ̀mú ní MC Olúọmọ tí Ọ̀kanlọ́mọ sọ. This is a preference fún ẹ̀yin tó kù tẹ́ ń bọ̀ lẹ́yìn tí ẹ̀ ń ṣe political talk. This signifies, ah ah, Mr. Wisdom, mo ń bọ̀. Sunday Igboho ilé ó nílé ṣe epo, bí èèyàn ta epo, èèyàn jẹ́ èèyàn ti ta ṣe epo, iléeṣẹ́ mọ́tò. Ẹ má yẹ ká tí lọ síbẹ̀ yẹn. Mr. Wisdom, mo rí comment, mo ń bọ̀. This is a lesson fún gbogbo ẹni tẹ́ ń ṣe political talk nísìn, wípé tó bá di ọ̀la, lẹ́yìn ọ̀la, they will use you and dump you. Ọ̀rọ̀ Emir sọ pé when excuse me, mo sáré mu mẹ́rẹ̀ tí fi ṣẹ́ dé ni. Emir ní ìgbà tí àwọn tí bàbá Ládọjà tí Sunday Igboho ṣiṣẹ́ fún wà níbẹ̀, Emir ní Sunday Igboho, wọ́n pump owó fún. Yes, when APC was there, they also pump money for MC Olúọmọ. Nísìn tí APC wà níbẹ̀, APC náà pump owó fún MC Olúọmọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Now you are telling us pé Sunday Igboho, ìgbà tí bàbá Ládọjà ti ní issue pẹ̀lú federal government ló jẹ́ kí Sunday Igboho náà ní issue. Definitely, Yorùbá nation is the answer. Brother mi MC, ah, brother mi Ọ̀kanlọ́mọ kẹtàrà MC wá kó sí mi lẹ́nu báyìí. Definitely, Yorùbá nation is the answer, because if Sunday Igboho can have problem with APC federal government, definitely tí APC náà bá tún kúrò ńbẹ̀, any PDP will also have problem. Tí PDP náà bá débẹ̀, any APC will also have problem. Mo ti post kíní kan sórí YouTube mi torí ẹ̀jẹ̀ tó wà ńbẹ̀ ní jẹ́ kí n lè post ẹ̀ sórí Facebook. Ọmọ APC márùn ni wọ́n pa ní Ọ̀ṣun State tó bọ́ta. Kazeem Adéṣe kíní kan lórúkọ ẹ̀ tó jẹ́ ọ̀gá wọn. Ọmọ APC márùn ni wọ́n pa ní Ọ̀ṣun State. Ṣé bí ẹ ṣe máa pa àwọn youth wa lélẹ̀? The next upcoming political talk, you've heard this. Take this as a lesson. When APC use you and PDP become the president, you go jẹyà tí wọ́n bá pa ẹ́. When PDP use you and APC become president, wàá suffer, wàá sọ ìgbára ìyẹn tí ẹ̀mí ẹ̀ ò bá bọ́ sí. So stay away from political thuggery. Where are their children? MC Olúọmọ ló sọ̀rọ̀ yìí. Ẹ ká gbọ́ MC lẹ́ẹ̀kan sí. Bàbá MC Olúọmọ sábàdà.
Àyìndé Musiliu Akínsànyà.
Ó ṣe.
Èmi ò bá yàn jà o, mo ń ṣe tèmi lọ bọ́lọ́run bá ṣe rán mi ni. Èmi ò ń bá yàn jà, ẹ lọ wádìí mi wò, kò sí ìwọ̀n mo ń ṣe fàájì mi bọ́lọ́run bá ṣe rán mi ni. Ẹ ti understand sí pé tí wọ́n bá sọ pé èèyàn ń bá mi jà àbí èèyàn ń bú mi, máa ń rẹ́rìn ni. Tó bá wá fi wọ̀n mi, máa ń rẹ́rìn ni, because kò sí ìwọ̀n tó kọ́ mi. Èso ń lè kọ́ tó jọ mí lógún lọ́mọ mi. Tọmọ mi bá ti ń live fine, tọmọ mi wà òkè, tí mo dẹ̀ ń ṣe little thing tèmi náà ní fáwọn ọmọ ọlọ́mọ, ẹ ti understand sí, àwọn ọmọ tèmi náà máa gòkè ni.
Ó ṣe, bàbá mi. Ṣé ti gbọ́?
Àyìndé.
Àyìndé Musiliu, ẹ ṣe jàre, ní sùúrù tí ń sà.
Pẹ̀lú governor.
Ìyẹn Ṣèyí Mákindé.
Ìyẹn so that ìyẹn ló mú ẹ̀yìn Ládọjà máa ní nẹnu rẹpẹtẹ ní under ẹ̀yìn politics mọ́, so that gbogbo àsìkò yẹn náà ni ọ̀rọ̀ border náà tún ṣe, wọ́n tún ti border tó dẹ̀ rí iṣẹ́ ẹlẹ́kẹ̀kẹ̀rẹ́ weather ni ó máa wá, ó tún máa lọ ni. So that kò sí ọ̀nà àbáyọ mọ́. Ìyẹn ló yẹ kí Olóyè Sunday Igboho bá rẹ̀ nu Yorùbá nation.
Okay, good. Ìgbà iná wá ti border. Number one ni pé wọ́n ti border ilẹ̀ Yorùbá, wọ́n sì tilẹ̀ Haúsá sílẹ̀. Àwọn kan bọ́ta, wọ́n ní border títì kì í pé torí oúnjẹ, kì í pé torí smuggling, wọ́n lè smuggle àwọn arms and ammunition wọlé. Fine, no problem. Border ilẹ̀ Yorùbá nìkan ni wọ́n ti lè smuggle arms and ammunition wọlé. Ilẹ̀ Haúsá tí wọ́n ṣí kalẹ̀ yẹn, wọn ò lè smuggle arms and ammunition wọlé. Ọlọ́run ní ká bẹ̀rù òun. Tákùlà Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run ọba. Ká máa fi òótọ́ sọ gbogbo nǹkan. Why my message was deleted? I never deleted any message o. Mi dẹ̀ tí débi message. Rewrite your message, please. I never go to any message, please. Nǹkan tí mo ń treat mi tí lọ síbi message. Ọlọ́run ká máa ká bẹ̀rù òun Ọlọ́run ọba.
Ó jẹ́ kí àwa Yorùbá ká pawọ́pọ̀ sọ pé Buhari o, kí ló tó bẹ̀rù Ọlọ́run as sheikh, as afa, as alhaji tó jẹ́, o ò bẹ̀rù Ọlọ́run. Border ilẹ̀ Yorùbá ló lè tì, ó sì tilẹ̀ Haúsá sílẹ̀. Ajá mọ́mọ́ ẹ̀ bù, ajá mọ́mọ́ tiẹ̀ fún lọ́mú, ó mọ́mọ́ èkú ọ̀yà bù lẹ́yìn ṣán, nítorí wípé èkú ọ̀yà kò ní odù ọ̀yà lẹ́yìn. Ẹ gbọ́ mi yé? Border closure was a misplaced priority, power intoxicating action fún Buhari. Power intoxicated Buhari because ó mọ̀ wípé ajá tó bá lẹ́ni lẹ́yìn ló máa ń pọ̀ bọ̀. Ó dẹ̀ mọ̀ pé ajá ilẹ̀ Yorùbá á ní ẹni lẹ́yìn, àbí àwọn tí a ní lẹ́yìn wọ́n ti lo Panadol. Àì má ti kọ́ ilẹ̀ tó rẹ Ọlọ́run fún mi ní time díẹ̀ kí n fi sọ̀rọ̀. Bóyá àwọn tí ajá tí Yorùbá ní lẹ́yìn, bóyá wọ́n ti wọ́n, I don't know, bóyá wọ́n ti sùn. That is just it. Ní Buhari ṣe misplace priority, ó misuse the power because ó mọ̀ pé àwọn àgbààgbà wa, wọn ò ní ṣe anything. Account olóyè tí wọ́n freeze was ó wà lórí kí lórúkọ ẹ̀, lórí Google, 43 accounts ni wọ́n trace lọ sọ́dọ̀ Sunday Igboho. Ẹ wá ní nípa ọ̀rọ̀ ilẹ̀, pé ọ̀rọ̀ ilẹ̀ máa ń wá, ó máa ń lọ ni. Sunday Igboho Àdìsá kò kí ń ṣe olówó. Ara àwọn ọlọ́rọ̀ ni Sunday Àdìsá wà. Èló lówó tí Yorùbá Nation fẹ́ dá, tó jẹ́ pé tó pé Sunday Igboho ò rí mi gbà lọ mọ́ ló ṣe wá lọ́jọ́ Yorùbá Nation? Àwọn ilé epo Sunday Igboho tó ní lẹ́kọ̀ọ́, tó ní ní Ọ̀yọ́, tó ní káàkiri ilẹ̀ Yorùbá tá a fẹ́ dárúkọ, àwọn ilé epo yẹn kọ́, wọn ò mówó wọlé wọ́n mọ́, wọ́n mówó wọlé ọ̀kan lọ́mọ. Àwọn ilé epo yẹn, àwọn business míì tí Sunday Igboho ń ṣe, ó mówó wọlé. Wọ́n kàn sí bíbí, wọ́n ní account ẹyọ kan, 127 million ni wọ́n bá nínú account ẹyọ kan. Ọlọ́rọ̀ ní Sunday Àdìsá. Ẹ ti ní ibi politics ló ti rí owó, kò sí wàhálà. Barrister sọ pé omi tó bá mọ̀ níwọ̀n là ń bá wọn rẹ́ lásì. Sunday rò pé omi Yorùbá Nation ó mọ níwọ̀n ni. Ọlọ́run náà dẹ̀ sọ nínú Bíbélì àti Kùránì pé òun ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé kó ronú kó pìwàdà. Ó wà nínú Bíbélì bẹ́ẹ̀ o, ó wà nínú Kùránì bẹ́ẹ̀. Kùránì sọ pé bá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ kan, ó lóun àtúnkẹ́ wa. Bóyá tó pé Sunday wò pé ah, jẹ́ ń padà. Sunday Igboho tó bá yẹ pé ó ti wọ 70 àbí 80 ló wá padà, tó lóun ò ṣe account, tó lóun ò ṣe ẹ̀hún Nàìjíríà mọ́, màá nítorí pé kò ní agbára mọ́ ni. Aṣẹ́wó tó repent at the age of 30 years òun ni Sunday Igboho. Aṣẹ́wó tó tọrọ apology at the age of 30 years òun ni Sunday Igboho. Agbára sì wà lára ẹ̀, abẹ́ ẹ̀dẹ̀ sì le, ṣùgbọ́n ó tọrọ àforíjì ẹ̀ṣẹ̀. No, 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 please, Mr. Taiwo, we need to do this. Bí wọ́n ṣe ń drag máa yìí wálẹ̀, ẹ kò lè wálẹ̀, ṣùgbọ́n bí wọ́n ṣe ń drag ẹ̀ yìí, tá a bá fún wèrè lọ́kọ́, ó máa roko sọ́dọ̀ ara ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ah, èní eléyìí drag ẹ̀, àwọn Yorùbá Nation náà ń drag ẹ̀, everybody ń drag ẹ̀. Why? Kí ni ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀? Kí ni ẹ̀ṣẹ̀ tí Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, kí ni tó ṣe fún Yorùbá? Yorùbá gbogbo ojú olóore gẹ́gẹ́ bí èpè ẹ̀hún, kí ló kọ bàbá Lísàbí Agbòǹgbò Àkàlà, gẹ́gẹ́ bí èpè Lísàbí Agbòǹgbò Àkàlà, ó ní gbogbo ẹni tó bá fẹ́ ṣe Yorùbá lóore, ó lè máa fojú wọn gún gini. Èmi kọ́ ni mo sọ o, Lísàbí Agbòǹgbò Àkàlà ló sọ. Ó ní gbogbo ẹni tó bá fẹ́ ṣe Yorùbá ló kó ẹrú, ó ní èmi máa fojú wọn gún igi ni. Bẹ́ẹ̀ ni. Ta ló rán Awólọ́wọ̀ lọ sẹ́wọ̀n? Ọmọ Yorùbá. Ta ló rán Abíọ́lá lọ sẹ́wọ̀n? Ọmọ Yorùbá. Àwọn ọmọ Gàmbàrí wá pé bí kótó, wọ́n pé bí kòtò, wọ́n fi Ṣónẹ́kàn tù wá lójú. Ṣónẹ́kàn kò mbẹ, Àbáṣà kú bọ́ sí wọ́n mú Abíọ́lá, mú Abíọ́lá pa. Ọmọ Yorùbá náà ni.
Lẹ́yìn ọmọ Yorùbá, Ọbásanjọ́ lọ mú alẹ́wọ̀n, wọ́n tún fòun náà síbẹ̀. Ọbásanjọ́ àti Tinubu sì wọ́n ti ń takora wọn. Iṣẹ́ yẹn ló yẹ kẹ́yìn ọmọ Yorùbá máa ṣe. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọba Yorùbá, iṣẹ́ yẹn ló yẹ kẹ́ máa ṣe. Border tí wọ́n tì kò dá Sunday Igboho dúró kó tó fi di October fẹ́, July 1st tó fi lọ burgle ilé ẹ̀. Sunday Igboho ń ṣiṣẹ́ tiẹ̀. Fàyàwọ́ wo ló ń ṣe? Ẹ ló ń ṣe fàyàwọ́ ẹni wọ́n ti border. Ṣé tó pàtó wọ́n ti border, ṣó ń gbé mọ́tò gba orí òfurufú kọjá ni? We should stop this. We should just stop this. Èló ni ó wà lọ́wọ́ Abba Kyari? Ọlọ́pàá Abba Kyari, Abba Taylor, èló ló wà lọ́wọ́ ẹ̀? Buhari ò gbà, ó ń lo gbogbo power ẹ̀ wípé wọn ò gbọdọ̀ gbé Abba Kyari lọ sí Amẹ́ríkà. Kò jẹ́ kó gbé Abba Kyari lọ sí Amẹ́ríkà. Mo mọ̀ pé Abba Kyari bá jẹ́ ọmọ Yorùbá, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá náà máa sáì bí Abba Kyari ṣe máa wọ plane. Tó máa ní kò sí epo nínú plane, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá àtàwọn kékèké ilẹ̀ Yorùbá, wọ́n á dá owó tó máa fi ra epo sínú plane, tó máa fi gbé Abba Kyari lọ sí Amẹ́ríkà kó lọ ṣẹ̀wọ̀n. Yorùbá, why are we like this? Kí ló tà ń ṣe báyìí? Ẹ fẹ́ campaign yẹn. Sunday Igboho kọ́ ni campaign yẹn, ó kọ́ opponent yìí. Ẹ mọ̀ pé Sunday Igboho kọ́ ni opponent yìí. The more tẹ́ criticize Sunday Igboho, the more tí àwọn èèyàn máa hate bàbá Tinubu. Ẹ mọ̀ ní, ẹ mọ̀ strategy àbí sáyẹ̀ mi ò wọ́n yẹn máa ń pẹ́ o, tí wọ́n máa fi ń campaign. Ọ̀kan lọmọ ní kí n bí ẹ, kí ló fẹ́ lọ́wọ́ Ìgbòho? Àmọ́ ikú ò kí ń jẹun ẹni kó pa ni o. Ọ̀kan lọmọ ó lọlé Ìgbòho, ẹ̀yin lẹ́ẹ̀mọ̀. Ó fún ẹ lóògùn, kò fún ẹ lóògùn, ẹ̀yin lẹ́ẹ̀mọ̀ láàrin ara yín. Ó ní mo ṣe máa ń mind ara mi àti báwọn èèyàn sọ̀rọ̀ lórí fóònù. People do record people. Mo fi Ọlọ́run bá mo fi ṣẹ̀rí. Ẹnìkan pè mí njọ́ kan, ó ń bá mi sọ̀rọ̀, ó ní ṣe mo ti bá Sunday Igboho sọ̀rọ̀ rí? Mo ní ó tì. Ó ní màá gbọ́ wọn ẹ̀ ń sìn. Ó mú fóònù kejì, ó fẹ́ fi pe Sunday Igboho. Mo fi Kaaba kẹrí, mo fi búra. Bóyá tẹsí fóònù kejì báyìí, ọ̀rọ̀ tó wà Sunday Igboho ti sọ ẹ́ tẹ́lẹ̀ tó ti record ló jáde. Kò mọ̀ wípé òun ti fi mí sórí fóònù kejì. Mo gbọ́ ọ̀rọ̀ yẹn nothing less than 30 or 40 seconds tí mo fi ń gbọ́ wọn lórí Sunday Igboho. Ó dẹ̀ sọ fún mi pé ẹ má sọ̀rọ̀ o. Why tí à ń nail Sunday Igboho? Sunday Igboho ò ní owó tó lè fún mi. Mo máa ń sọ, Tinubu ò ní owó tó lè fún mi. Mo lówó lọ́wọ́ ju Buhari lọ. You know why? Because I will never go to any one of them láti ṣe àtàṣe, láti tọrọ oúnjẹ. Mo wà contented. Mo jẹ́ni tí ó máa kí n wọ àǹkárá 1,000. Mo jẹ́ tó máa ń tẹ́, tó máa tó nìtẹ́ lọ́rùn. Ó ní àti sòótọ́ ọ̀rọ̀ ṣe kí n nira fún mi. My number is +1 718 502 0573. WhatsApp call nìkan.
Olóyè Sunday Igboho mọ̀ pé èèyàn ò lè bá ìjọba jẹ, èèyàn ò lè bá ìjọba jà kíyàn jẹ lọ.
Bóyá àwọn wà mọ̀ ni o.
Ṣé ti rí, ó dùn mí pé mo kìlọ̀ tó fún olóyè Sunday Igboho kékeré tó ṣẹlẹ̀.
Ṣé bẹ́ẹ̀ sọ fún wọn lórí ọ̀rọ̀ Yorùbá Nation?
Ọlọ́rọ̀ ni wà.
Ẹ dẹ̀ sọ fún wọn pé kíní ìgbé báyìí yóò lẹ́yìn àbí?
Ìjọ tó lọ attack Sunday Igboho, sọ̀rọ̀ dọ̀sán ọjọ́ yẹn ni, wàláì.
July 2021 mọ́ ni.
Sọ̀rọ̀ di ọ̀sán ọjọ́ yẹn ni. Láti gbà yẹn o, lẹ́yìn ìgbà yẹn o, àná àǹfààní àti sọ̀rọ̀ mọ́ o.
Ṣùgbọ́n ká tó lọ attack wọn lé.
Ọlọ́rọ̀ ni wá gidi gan, ọlọ́rọ̀ gan ni wá, n tó dà wá pọ̀ pọ̀.
Pẹ̀lú pé wà pẹ̀lú MC, ìyẹn ò dí ọ̀rọ̀ tí ẹ tó jọ ń sọ lọ́wọ́.
Wọ́n mọ̀ mí, wọ́n mọ̀ pé.
Brọ́dà mi ọ̀kan lọ́mọ, ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Èèyàn ní owó bí tá a wà. Tàbá ní Sunday Igboho gbowó lọ́wọ́ olóṣèlú, Ọlọ́run ṣe pé owó tó fi gbowó yẹn kì í pé ó fi ń jẹ ìgbín onírun káàkiri, kì í ó fẹ́ yàwó mímọ ìyàwó tó fẹ́ o, Kì í ṣe pé fi ń báyàwó níyàwó sùn kiri. Ẹlòmíì rí owó ju Sunday Igboho lọ. Ẹlòmíì, mo sọ fún yín, ó rí owó ju Sunday Igboho lọ. Owó yẹn kò fi ṣe nǹkan gidi. Èmi ò sọ pé Sunday Igboho ti rówó. Èmi ò níbẹ̀ kọ́ ni Sunday Igboho ti rí owó o. Bóyá tẹ́ bá níbẹ̀ ni àṣà mi wà ní tó bá gbọ́ nípa mi, bọ́n yẹn sọ fún ẹ bẹ́ẹ̀ ló ṣe rí. Ìwọ náà fi ti ẹkùn tó bá tẹ́ ẹ lọ́rùn. Tẹ́ bá níbẹ̀ ní Sunday Igboho ti rówó, a dúpẹ́ fọ́lọ́run wípé owó tí Sunday Igboho rí kò fi jẹ ìgbín aláta, kò fi jẹ ìgbín onírun, kò fi fọ̀fọ̀kúfọ̀. Sunday Igboho fi owó yẹn, ó fi dálé ṣẹlẹ̀. Ohun tó máa wá dùn mọ́ mi nínú ọ̀rọ̀ Sunday Igboho ni pé gbogbo ohun tó dá kalẹ̀, ilẹ̀ Yorùbá ló dá kalẹ̀ sí. Ká lè mọ bí Sunday Igboho ṣe nífẹ̀ẹ́, bó ṣe nífẹ̀ẹ́ Yorùbá tó, àti iléeṣẹ́ mọ́tò ni, àti iléeṣẹ́ gbá ni, àti iléeṣẹ́ epo ni, gbogbo ohun tó dá kalẹ̀, ilẹ̀ Yorùbá ló dá kalẹ̀ sí. Sunday Igboho, ẹlòmíì ò lówó tó bá fẹ́ dá company kalẹ̀, Dubai ló ń lọ. A máa wá sọ tax fún gọ́ọ̀mẹ̀ntì Dubai, wọ́n máa fi build Dubai. Sunday Igboho á jẹ́ pé wà lára àwọn, kí ni wọ́n máa ń pè wọ́n, àwọn tó ń tún ìlú ṣe, bóyá philanthropist àbí philanthropist. Ẹ ṣáà mú kan bẹ́ẹ̀ mọ̀ pé mi ò gbédè, ẹ má máa yọ mí lẹ́nu jàre. Sunday Igboho ó pẹ̀lú àwọn tó contribute sí ilẹ̀ Nàìjíríà as a whole, torí àwọn iléeṣẹ́ tó dá kalẹ̀, níbi owó fàyàwọ́, níbi owó ọmọ nílẹ̀, níbi owó jàgídíjàgan ẹ̀. I said Sunday Igboho is an hero. Gbogbo ohun tó dá kalẹ̀, gbogbo iléeṣẹ́ tó dá kalẹ̀, ilẹ̀ Nàìjíríà ló dá kalẹ̀ sí. Ọmọ Nàìjíríà ló ṣiṣẹ́ ń bẹ̀. Haúsá ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀, Ìgbò ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀, Yorùbá ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀. Ọ̀kan lọ́mọ, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tó bá ń sọ̀rọ̀, ẹ jẹ́ kí mọ̀ ọ̀gbọ́n mọ̀ ọ̀gbọ́ kó máa rántí ẹ̀. You said ìwọ àti Sunday Igboho ẹ jọ sọ̀rọ̀ títí títí di ọ̀sán July 1st ni. Ah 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 ah! Ọ̀kan lọ́mọ, ọ̀rọ̀ burúkú lọ̀rọ̀ yẹn lójú àwọn tó máa ka ìwé, tí wọ́n mọ nǹkan tí wọ́n pè ní law. Ó dùn pé mi ò lọ sí school. Ah, àìlọ sí school má fìyà jẹ mí o. Ah, àìkàwé má fìyà jẹ mí o. Wàláì bíláì lẹ́sílá wà tàbá ní ta ni first suspect Ọ̀kanlọ́mọ. Ẹyọkẹ́ nìyẹn, hold on, mọ́sáré sọ̀rọ̀ yìí, ẹ hold on ẹjọ́. Tó bá ní ta ni first suspect, bí wọ́n ṣe lọ já ilé Sunday Igboho ní July 1st, pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yẹn, you are the first suspect. We never can tell bóyá fóònù sí èèyàn track ibi téèyàn wà, pé ẹgbẹ́ báyìí ló wà, bóyá Sunday Igboho was tracked with the conversation you have with him on July 1st. Ah, Ọ̀kanlọ́mọ, tí yóò bá ń sọ̀rọ̀, kó máa rántí àwọn tí wọ́n mọ ọ̀rọ̀ gbọ́. Tí anything bá ṣe anybody, wọ́n ẹ sọ̀rọ̀ sókè. Oh, ẹ sọ̀rọ̀ sókè sà.
Hello.
Hello sà.
Ẹ kalẹ́. Ah, wo, inú mi dùn. Wo ìwọ ọmọbìnrin yìí, ayé rẹ̀ ọmọ dáa ni.
Àmín.
Ẹnikẹ́ni tó bá dojú kọ ẹ́, Ọlọ́run yóò ṣèdájọ́ gbígbóná fún un.
Àmín Jésù.
Ah, àrídùnnú ni ẹ ò ní dàrí banújẹ́ fúnlẹ̀ Yorùbá.
Àmín o.
Ah, wo inú mi dùn pé mo ṣe ẹ̀rí ẹ bá sọ̀rọ̀ ní alẹ́ yìí. Sórí gbogbo nǹkan tó ń sọ láti bí ọdún kan sẹ́yìn ni mo ti ń wù ẹ́. Ah, wo ìwọ ọmọbìnrin yìí, ọgbọ́n, ìmọ̀ àti òye tọ́lọ́run fún ọ kò ní parẹ́ mọ́ nínú.
Allahumma àmín.
Sá máa bá olóòótọ́ kì í lẹ́ni o, ṣùgbọ́n mo gbàdúrà pé ìwọ ò lẹ́ni, kì í ṣẹni nìkan, ó ní tó ju ẹni lọ.
Àmín.
So ti gbọ́?
Àmín.
Ẹ tẹra mọ́. Àwa ti dàgbà, ṣùgbọ́n ó jẹ́ nǹkan tó ń dùn wá ní, ó ń dùn mí, ṣùgbọ́n gbogbo ìgbà tí mo bá ti gbúrò rẹ̀ báyìí, inú mi máa ń dùn bí ẹni pé bóyá o ní nǹkan kan tó gbé fún mi ni. Máa bó òtítọ́ rẹ̀ lọ o. Tó ti gbọ́?
Àmín sir. Thank you, sir.
Òtítọ́, òtítọ́ ní ó lékè. Ọlọ́run ó wà pẹ̀lú yín.
Àmín, sir.
A tún máa pè yín.
Ẹ ṣé tẹ́.
Ọlọ́run ó wà pẹ̀lú Àbáyọ̀mí láti Nàìjíríà.
Ẹ ṣé, mo dúpẹ́ sir. Ó dà, ẹ ṣé sir. Yes sir.
All right o.
Ó dàbọ̀ sir. Ẹ jọ̀ọ́. Ọ̀kanlọ́mọ, tí anything bá ṣe anybody, tí wọ́n bá fẹ́ trace ẹ̀, ọlọ́mọ ẹ̀ka ogun accident àbí wọ́n kidnap èèyàn, wọ́n á ní ẹ wo fóònù ẹ̀, ta ni last person tó bá sọ̀rọ̀? Ta lẹni tó bá sọ̀rọ̀? Ta ni last person? Kí ni last conversation ẹ̀? Ah, Ọ̀kanlọ́mọ, àwa ò ní sọ bẹ́ẹ̀ nítorí pé ọmọ Yorùbá ni ẹ́.
Thank you, ẹ tẹ́ bá mi ṣe àmì ṣàdúrà bàbá yìí. Thank you so much. Ẹ ṣé gan, mo dúpẹ́. Àwa ò ní sọ bẹ́ẹ̀. Olóyè Sunday Igboho sọ pé ẹni tá a bá ń bá rìn, ká má fura sí i. Ṣé mo wípé gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó bá interview Sunday Igboho, wọ́n ní, "Bàbá, ǹjẹ́ ẹ wò pé èèyàn kan lè dà yín, àwọn tó ń tẹ̀lé yín?" Á ní à ọmọ mi Òṣùpá ti sọ̀rọ̀, ó lẹ́nu tó bá ń bá rìn ká má fura sí, ẹni tó bá ń fura sí ká má bá rìn. Sunday Igboho ó gbàgbé wípé Yorùbá tó ní ẹni tó bá ń bá rìn ká má fura sí, ẹni tó bá ń fura sí ká má bá rìn. Yorùbá náà ló sọ pé pánsá ò fura, pánsá jáná, àjà ò fura, àjà jìn. Onílé tí ò fura ní Sunday Igboho, òun ló lè ṣe kó. Alhamdulillah pé ó wá ṣe lórí òótọ́ ní olè yẹn ò ṣe kó ẹ̀mí ẹ̀. Ọkọlọmọ tábà máa wó dáadáa, you are the first suspect yo. Àwọn ẹni bá mi ṣí ayé ẹ̀jẹ̀ kí gbégbé mi tuntun. You are the first suspect yo, because now you say Sunday Igboho talk with you ní ọjọ́ yẹn. Ẹ wá sọ̀rọ̀ láti àárọ̀. You said ẹ sọ̀rọ̀ látàárọ̀ di ọ̀sán. Ọ̀rọ̀ wo ló bá Sunday Igboho sọ ní àti àárọ̀ di ọ̀sán, tó wá di alẹ́ tí Nigeria government tó wá lọ lé Sunday Igboho, tó lọ pààyàn síbẹ̀, tó fọ́ ogbó ilé ẹ̀, lẹ́yìn tí wọ́n wá tó sá lọ kúrò nílé bẹ́ẹ̀ ṣe sọ o, tó wá jẹ́ pé bó ṣe wá kúrò nílé ló wá padà di ọ̀tá ẹ̀, ló wá ń campaign against ẹ̀? Ọ̀rọ̀ yẹn gbà fúnra sí o. Mi ì mọ̀ bóyá ẹ̀ ń rí bí mo ṣe ń rí. Mi ì mọ̀ bóyá ẹ̀ ń wo ọ̀rọ̀ yẹn bí mo ṣe ń wò. Wáyé tó yẹ pé wà Sunday Igboho ọjọ́ rẹ̀. Ah, Ọlọ́run, bisimilayi kúlọ̀ aláwọ̀ fún bàbá mi, bisimilayi ọmọ ní ọlọ́wọ́ sọmọdé alámìyẹ fún àti gbogbo òkú tó bá ń sọ òótọ́ pátápátá, tó jẹ́ òkú mùsùlùmí, òkú ti Kìrìsìtẹ́nì, kọ́lọ̀ bá wa kẹ́ wọn ní kẹ́ ti Kìrìsìtẹ́nì náà, tó níṣẹ̀ṣe náà, kọ́lọ̀ bá wa kẹ́ wọn ní kẹ́ tó níṣẹ̀ṣe. Bàbá mi ní ọ̀rẹ́ ẹ tó bá di ọ̀tá ẹ lójijì, ayé làgbé, mò ń sọ fún ẹ o. Gbogbo ìgbà tó bá rí pé ọ̀rẹ́ ẹ di ọ̀tá ẹ lójijì, bàbá mi ní má bẹ̀rù, má bànújẹ́. Bàbá mi ní kò kí ń ṣe ọ̀rẹ́ ẹ láti ilẹ̀, ọ̀tá ẹ ni. He or she is just, àbí mi ìgbóyìnbó, mo ń ká lòlò, mi ìrísọ òyìnbó kọ́ ni mi ò gbọ́. Bàbá mi ní ìgbà tí ọ̀rẹ́ bá di ọ̀tá ẹ lójijì, bàbá mi má yẹ kó bá ẹnu jẹ́, má yẹ kó dẹ́rù bẹ̀. Ó ti tired of pretending that your enemy, your friend tó di ọ̀tá ẹ̀ yẹn, he or she is never your friend. Ọmọ ọ̀dọ̀ àgbàlagbà ni mí, àwọn arúgbó náà tọ́ mi. Mo máa ń gbọ́ lẹ́nu àwọn arúgbó. Àwọn arúgbó náà rẹ mi ìsílẹ̀ àkójọ ọmọ kékeré tàbágbàlagbà ni máa ń bá ṣọ̀rẹ́ mi, ń bá sẹ̀tì mi ṣọ̀rẹ́. Bàbá mi ní tí ọ̀rẹ́, mo tún tún sọ, tí ọ̀rẹ́ ẹ bá gbogbo yín pátápátá, ẹ lọ kọ́ sílẹ̀ as a lesson. Ní gbogbo ìgbà tí ọ̀rẹ́ yín bá pajúdà, tó bá di ọ̀tá yín, ẹ má yẹ kó dùn yín, ẹ má jẹ́ kó bà yín lẹ́rù. Ọlọ́run tú ojú ẹ̀ síta ni, kò kí ń ṣe ọ̀rẹ́ yín látilẹ̀. He is just tired of pretending. How come you talk with Olóyè Sunday Igboho on July 1st from in the morning till afternoon, and alẹ́ wọ́n lọ gbé Olóyè Sunday, wọ́n lọ sílé Olóyè Sunday Igboho, wọ́n lọ ransack ilé ẹ̀, wọ́n dẹ̀ gbé ta gbé tán, àbí wọ́n balẹ̀ jẹ́ tán, ó dẹ̀ wá paradà, ó dẹ̀ wá di ọ̀tá ẹ̀? Ah, you are a prime suspect yo. You are a prime suspect yo. Àmọ́ àwa ò ní pè ẹ́ ní prime suspect tó pọ̀ mọ́ Yorùbá ni ẹ́. Àwa ò ní jà, àmọ́ oníkùn ló mọ̀ọ́kà, ọ̀dọ̀ ẹnìkùn wà tó bá yóò mọ̀. Tó bá yẹ pé ọ̀rọ̀ yẹn wọ́n fi track Sunday Igboho, because máa sọ̀rọ̀ nísìn bẹ́ẹ̀, location mi wà on, ó máa wà easy fún yàn láti track mi. Bóyá ọ̀rọ̀ yẹn wọ́n fi track Sunday Igboho, bóyá inú ọ̀rọ̀ yẹn tí wà Sunday Igboho jọ sọ pé aláyé bólẹ̀ máa wà lẹ́nìí, àmọ́ àwa ń lé ilé ni máa sun àmì lọ sí Kútọ́nù lẹ́nìí. Bóyá Sunday Igboho ti jábọ́, bóyá Sunday Igboho ti sọ̀rọ̀ sí ẹ lọ́wọ́, bóyá ìrìn Sunday Igboho máa rìn níjọ́ yẹn pé aláyé ìtíkù ilé ò bá pààyàn tó dé ò lè pààyàn. Ọ̀tá ò kì í múyàn, ọ̀rẹ́ ló máa ń mú ni. Ọ̀tá ò kì í múyàn, ọ̀rẹ́ ló máa múyàn láyéláyé. Bóyá bí ọ̀rọ̀ yín. Thank you for comment. You say you never comment on my show before, but you comment today. Thank you so much. Thank you. Ẹ dúpẹ́. Mo dúpẹ́ fún comment yín. God bless you. God bless you. Ọ̀rẹ́, ọ̀tá ò kì í múyàn, ọ̀rẹ́ ló máa ń múyàn. Who knows? Bóyá discussion yín, bóyá Sunday Igboho fẹ́ jáde níjọ́ yẹn, bóyá ó fẹ́ travel níjọ́ yẹn, bóyá ó fẹ́ lọ sí anywhere níjọ́ yẹn, bóyá discussion yín Ló hold Sunday Igboho down. Ha, ẹlẹ́dàá mi o, àtẹ̀mí àtìyàn àní tẹ́nítìkà lọ́dọ̀. Èmi àti a ò ní sọ̀rọ̀ fún ẹni tó máa mú wa, tó máa mú wa fún ọ̀rẹ́ tàbí tó máa mú wa fún ọ̀tá. Ọ̀rẹ́ ẹ lágbára o. Ah, sọ́lé o, bàbá ọ̀kan lọmọ ẹ̀míà ẹ̀míà kọ̀wé ẹ̀míà kọ̀wé. Ọmọ ọ̀dọ̀ àgbàlagbà la wa láṣẹ ń fẹ́ máa báyàn jà tó gbogbo mọ̀ wí mọ̀ wí tó bá ń wí kó máa rántí mọ̀ gbọ́ mọ̀ gbọ́. Pánsá àdìsá ò fúnra ní pánsá ìṣèjá síná. Ẹ sọ̀rọ̀ sókè, àwọn ti gbọ́ tí miss call.
Ọmọ MC ni mí, wọ́n dẹ̀ kó wa 100% lóye àpẹẹlẹ. Kódà àwọn ọ̀rọ̀ míì wà tẹ́ pé láàrin èmi àti Sunday Igboho náà máa ń rán mi sẹ́mi sí olú ọmọ tó ń sọ̀rọ̀ social media. Ok, kí wọ́n fẹ́ ló bẹ́ẹ̀ ni pé mo wá kìlọ̀ pé ìjọba ò ṣe é bá jà, èèyàn ò ní bàjọba jà kíyàn jẹ lọ. Ìgbà yẹn ni mo sọ̀rọ̀ pé nǹkan mẹ́ta ló ń pàṣẹ láyé. Mo sọ fún wọn, mo sọ lẹ́yìn, mo sọ lórí program ṣóyè yín. Mo ní ìran mẹ́ta tó ń pàṣẹ yẹn, G dẹ̀ ló bẹ̀rẹ̀, capital letter G ni.
Ẹ̀ẹ́, ló bẹ̀rẹ̀ àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn.
Tó ń pàṣẹ ní gbogbo ayé.
Ẹ̀yà ẹ̀já àwọn náà jàǹfààní.
Capital letter G ni. Àkọ́kọ́ ohun tó ń pàṣẹ láyé tó yẹ capital letter G, òun náà ni God.
Kábíyèsí Elédùmarè.
God tẹ rí yẹn, òun náà ń pè ní ìnàmọ́ amúrùwù ìzá àrọ́dà ṣé ànyẹ̀kúnlẹ̀ làókùn fáyẹ̀kúnnù. Gbogbo tó lọ́hún fún ara ẹ̀ bá ti fẹ́, ẹsẹ̀kẹsẹ̀ yóò máa ṣe ni. Ọlọ́run ìlú wa sọ nínú Kùránì, mò ń bọ̀ kí n tó lọ síbẹ̀. G ẹlẹ́ẹ̀kejì tó ń pàṣẹ, òun ni government.
Ok, G yẹn gbọ́dọ̀ jẹ́ capital.
Capital ni government ni. All over the world.
Thank you.
Tìjọba làṣẹ. Gbogbo tíjọba bá ti fẹ́, dandan ní aráàlú gbọ́dọ̀ bá jọba fẹ́. Ọlọ́run wá jẹ́rìí ìjọba, torí ọ̀rọ̀ tó bá máa sọ jẹ́ kó máa jẹ́ ìbámu pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run wá jẹ́rìí ìjọba. Ọlọ́run ní àti wùrà, ẹ tẹ̀lé mi Ọlọ́run o, wa àti wùrọ̀súlùn, ẹ dẹ̀ tẹ̀lé ànábì mi, wà ulul amúrì minkum, ẹ tẹ̀lé àwọn aláṣẹ yín náà o. Ọlọ́run júwe ìjọba ń bẹ̀ yẹn pé Ìjọba láláṣẹ, torí tí wàhálà bá ṣẹlẹ̀ láàrin èèyàn àti ìjọba, Ọlọ́run ò ní support èèyàn o, ìjọba lọ́lọ́ máa support o.
Torí ìjọba náà láláṣẹ.
Subhanallah, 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 subhanallah. Ah, ẹ̀mí à, ìwọ náà sọ ó ní ìnàmọ́ àmúrò ìzárọ̀dà ṣe ń ayẹ̀kún làlàókùn fàyàkùn. Mr. Bọ́lá ńlẹ̀ máa comment lọ, mi máa bú yín, mi ṣe wá ní bú yín, ẹ̀rẹ́ ní kí máa bú yín, mi ṣe wá ní bú yín. Ẹ̀ tí máa bú yín, báwo ni comment ṣe máa ní ṣòṣe máa dùn? Ṣùgbọ́n báwo máa bú mi, wá wí bú yù mi ní bú yín, bá wá wí bú. Ẹ má yẹ kí ìṣòyìnbó sọ, ẹ kà máa gbọ́rọ̀ ẹ̀mí ẹ̀kọ́ lọ́wọ́. Ó ní ìnàmọ́ àmúrò ìzárọ̀dà ṣe ayẹ̀kún làlàókùn fàyàkùn kún fàyàkùn. Ọlọ́run bá Allah nìkan tó sọ pé òun lòun ní wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Gbogbo tọ́lọ́run bá fẹ́, ó máa ń ṣẹ ni. Tọ́lọ́run bá ti pàṣẹ, ó máa ń ṣẹ ni. Ṣùgbọ́n àwọn bàbá wa kan tí wọ́n mẹnu ẹ̀, àwọn bàbá àwọn kódà àwọn ìyá wa kan tí wọ́n mẹnu, àmọ́ àwọn ìyá onítẹ̀sùbà tó jẹ́ pé tí òjò bá ṣú gbùdùgbùdù báyìí, Ọlọ́run wọ́n lápẹ́jọ́ tí mo ti wọ ọkùnrin mi ò gorí mi rí, mo ń lọ bí báyìí, mọ̀ jẹ́ kójò yìí rọ̀. Àwọn ìyá lọ, òjò yẹn ò ní rọ̀ tó máa fi dé. Kábíyèsí Ọlọ́run, àwọn ẹni Ọlọ́run ń bẹ ibi tàtijọ́, àwọn ẹni Ọlọ́run wà nísìn, àwọn ẹni Ọlọ́run tí mo wà láéláé. Kún fàyà kún Ọlọ́run ọba pé òjò yìí kó lọ rọ̀, wọ́n á sọ fọ́lọ́run pé Ọlọ́run dákun. Èmi ò láwọn tó máa, èmi ò máa tó máa sọ pé mọ́ pàṣẹ fọlọ́run ó gbọ́dọ̀ ṣe ni. Wà wọ́n fi àwọn bàbá wa wà tó máa fi sọ fọ́lọ́run pé Ọlọ́run ọba o, òjò yìí mọ̀ jòrọ̀. Kábíyèsí Ọlọ́run ní jẹ́ ń sọ̀rọ̀. Hello.
Báwo yìí?
Sá.
Ẹ kálẹ́ o.
Ẹ káalẹ́ sà, pápápá sà, ọ̀rọ̀ yìí mo ẹ̀jẹ̀ tí iṣẹ́ dé ni.
Ọlọ́run ní gbàlá ìka yín o.
Àmín sà, àmín sà, God bless you.
Ìkan lára àwọn big fans yín ni mo jẹ́. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín ni, ọ̀rọ̀ bọ̀bọ̀ ọ̀kan lọmọ yìí, ẹ má máa gbé wá sórí program tiwa. Wọ́n sàwálà wá ní Yorùbá wí.
Ẹ̀yin ni.
Ọ̀bọ yẹn, ẹbẹ ṣe ń gbé ọ̀rọ̀, ẹbẹ ṣe ń treat, ìwé ìtẹ́fi treat ọ̀rọ̀ legacy, ẹ lè máa treat ọ̀rọ̀ ọ̀kan lọmọ bẹ́ẹ̀ o.
Ẹ jọ̀ọ́, ọmọ Yorùbá lọ̀kan lọmọ náà.
Ṣe tẹ́lẹ̀ máa gbé wá sórí program tiwa.
Ọmọ Yorùbá ni.
Ẹ má máa treat ọ̀rọ̀ lórí program tiwa.
Àmọ̀ pé ilẹ̀ ní. Ó dà, ẹ má bínú sà.
Wọ́n yẹn yàtọ̀ sí gbogbo wọn, betrayal ńlá ni. Ẹ má máa gbé ọ̀rọ̀ ẹ wá sórí program
Ó dà, ẹ má bínú sà, ẹ má bínú sà.
Yes, sir.
Mo ti tẹ̀sí látẹ̀kẹ́ ẹ̀ka message.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, sir. Thank you, sir. Ẹ ṣeun gan, sir. So tí Ọlọ́run ọba tó bá pa àṣẹ, àwọn kan máa sọ fọ́lọ́run pé Ọlọ́run tó sọ yìí, abẹ́ ẹni mọ́ jẹ́ kó ṣe é ṣe. Ó wà ní Bíbélì pé ẹ̀dá kan ò ní fi kún, kò ní fi ìgúnpá kan kún ọjọ́ orí ẹ̀ láyé. Ẹ tó máa kú lè ní òní dọ̀la. Àti rẹ́ni tó ń pọ̀ ká kú, táwọn àsàrà ìlú ikú ti dúró tì í, màláìkà ikú ti dúró tì àsàrà ìlú láti gba ẹ̀mí ẹ̀. Àwọn kan wà sọ fọ́lọ́run pé, "Ah, Ọlọ́run yọ̀ǹda ẹni yìí." Jésù jí òkú dìde, òkú tó ti kú, ó ti kú, Jésù sọ di alààyè. Ànábì Isa alayhi salatu wa salam. Definitely Ọlọ́run ọba gan, èèyàn lè bí pé Ọlọ́run, ohun tó fẹ́ ṣe yìí, má ṣe. Táwa ní ìjọba. God àkọ́kọ́ tó ń control ayé nìyẹn. God ẹlẹ́ẹ̀kejì ó ní ìjọba. Ẹ ìwọ ni Mrs Wisdom, Mr Wisdom máa wà lórí péjì ẹ tẹ́ pé mi Mrs Wisdom. Tẹ́ bá yẹ pé kíyàwó Mr Wisdom gba yín mú ẹ ní láìkí ẹ. God ẹ G ẹlẹ́ẹ̀kejì ó ní ìjọba. Capital letter G kọ́ ni fún ìjọba o. Capital letter G wà fún God nìkan. Capital letter G, small letter, ẹ má bínú sir.
Ló yẹ pé inú ṣẹ̀ríà.
Small letter G ó wà fún anything government, whatever. Ẹ wá ní gọ́ọ̀mẹ̀ntì kò ṣeé bájà. Subhanallah. Ẹ rántí wípé Fìrìhàónà ìjọba ni, Fìrìhàónà aláṣẹ ni. Ọlọ́run tìkálà rẹ̀ ló gbé Musa dìde pé ìwọ Musa o, ìyẹn Moses lédè àwọn Kírísítẹ́nì, ló gba àwọn ìjọba Ísírẹ́lì kalẹ̀, ló gba ọmọ Ísírẹ́lì kalẹ̀ lọ́wọ́ ìjọba Fìrìhàónà. Fúnra Ọlọ́run ló ní mo fa ìjọba, ìwọ Fìrìhàónà, mo fa ìjọba ẹ̀yà. Kí Musa wá dìde pé, "Ah, Ọlọ́run, ọ̀dọ̀ Fìrìhàónà yìí mi lè lọ o, torí pé ìjọba ni." Emir ẹni tí aráàlú bá bá ìjọba jà, Ọlọ́run ò ní support aráàlú, ìjọba lọ́lọ́run máa support. Àìmọye ìjọba tí Ọlọ́run ti kálá rẹ̀ ti fàya, ẹnìkan ló máa rán dìde pé ìwọ dìde lọ jíṣẹ́ yìí fún mi. If Sunday Igboho can live all his luxury life, luxurious life tó ní, mọ́tò tó bàjẹ́ nílé ẹjọ́ náà, how many millions of naira ni? If Sunday Igboho can just leave that and join Yoruba Nation, definitely Sunday Igboho kọ́ ló jáde, because ẹni tí ò lówó tó Sunday Igboho gan kò lè bọ́ta kọjú ìjọba, ẹni tí ò lówó rárá. If Sunday Igboho can leave that, kíní kan ló trigger Sunday Igboho, kíní kan ló ginger ẹ̀, kíní kan ló gbé Mósè dìde. Ẹ̀mí àpọnlọmọ àfáà nìyí. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ kan. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ Sunday Igboho ká fi compare ọ̀rọ̀ Moses. Ẹni ìgbádùn ìjọba ló ṣe jẹ, ìyà ò ṣe jẹ. Àwa náà pé ìyà ìjọba ò ṣe jẹ. Àmọ́ ẹ wá rántí pé nínú àgbàlá Fìràónà, subhanallah, inú àgbàlá Fìràónà láti tọ́ Musa. Àgbàlá Fìràónà, mo tún tún sọ, àgbàlá Fìràónà, oúnjẹ Musa, oúnjẹ Fìràónà ni Musa jẹ, omi Fìràónà ni Musa mu, abẹ́ òrùlé Fìràónà ni Musa dàgbà sí, ìtọ́jú Fìràónà ni Musa lò tó fi dàgbà. Just like Sunday Igboho, owó olóṣèlú bẹ́ẹ̀ ṣe sọ o, I'm not there, I am not there. Inú owó olóṣèlú ni Sunday Igboho jẹ, ó mu nínú owó wọn, ó ná nínú owó wọn, ó sùn lábẹ́ òrùlé wọn. Mo sọ fún yín àkọ́kọ́ pé ọ̀tá ò kì í múyàn, ọ̀rẹ́ lọ́rọ̀ máa ń lò fún yàn. Ẹ lọ gbogbo ẹni tó ṣubú, ẹni tó bá sún wọn lọ́lọ́ máa lò. So ìjọba tó máa fẹ́ fàyà aráàlú á kẹ̀yìn aráàlú sí. Ọlọ́run fúnra rẹ̀ sọ pé ìlú tí ò bá da, òun ló máa ń fún wọn ní olórí tí ò da. Ọlọ́run mọ̀mọ́ fún wa lólórí tí ò da ni. Bóyá aríbi tá a ti ṣẹ̀ tí Ọlọ́run ń fìyà ẹ̀ jẹ wá. Ìrìn àjò ọmọ Ísírẹ́lì 40 ọjọ́, ó padà di 40 ọdún mọ́ wọn lọ́wọ́, nítorí pé àbòsí Ọlọ́run tí wọ́n ṣe. Èèyàn dẹ̀ lè ṣàbòsí Ọlọ́run, àbòsí ara wa la máa ṣe. Wọ́n ṣàbòsí ara wọn níwájú Ọlọ́run, wọ́n dẹ̀ jẹ̀yà. So Yorùbá Nation tá à ń ṣe yìí, ah, 2022 òmìnira ó yẹ kó wáyé, ẹni tó máa wáyé kò wáyé mọ́. A ti ṣàbòsí níbì kan ni tó yí Ọlọ́run ọba, tó sì jẹ́ wípé Ìrìn àjò yẹn 2022 yẹn kò padà bọ́ sí, á padà bọ́ sí. Ísírẹ́lì á padà dé ilẹ̀ ìlérí, wọ́n dé Kénáánì. Ọba tó wà láyé tó lọ́run kò ní wá ṣe Sunday Igboho bíi Mósè. Tá a bá ń sọ ká máa là á. Mósè ó jà, ṣùgbọ́n kò dé ilẹ̀ ìlérí. Àdìsá ọmọ aládìkún tí ẹ ò ní jẹ́ bẹ́ẹ̀, àjọ délẹ̀ ìlérí ni. Ọ̀kan lọmọ, bísímìlà.
Ìsìláàmù, a kì í bá ìjọba jà. Inú ṣẹ̀dá Ìsìláàmù, a gbọ́dọ̀ dojújú kọ ìjọba.
Ìjọba ní weight tó bẹ́ẹ̀.
Àní lẹ́yìn Ọlọ́run àtànábì, ìjọba ló kàn.
Ó kàn jẹ́ pé ìdẹ̀rù pé ń tẹ́ ẹ̀ka yín pé mẹ́rin àbí márùn.
Mẹ́ta náà ni.
Ó parí.
Lẹ́yìn Ọlọ́run àtànábì, ìjọba ló kàn. Ìjọba ló kàn díẹ̀.
Gaddafi Liberia ńkọ́? Samedo, ikú tó pa Samedo yìí, Liberian president yìí, ṣe yẹ bójú mu. Àìnítẹ́lọ́rùn ló ń da Samuel láàmú o. Ilé ayé la rí yẹn, gbogbo wa la rí fídíò yìí. Ẹ̀rù bá mi, ara mi. Kámi kùyàn bí ẹni kun ẹran, kámi kùyàn bí ẹni kun ẹran. Òdìdí olórí ìlú o, àtúbọ̀tán lẹ́rí yẹn o. Ẹ jẹ́ kájọ fèyí fi kọ́gbọ́n. Àwọn àti ń bà mí jẹ́ pẹ̀lú star o. Ìyá mi Yẹmí Làwálì, wọ́n ti ń bà mí jẹ́ pẹ̀lú star o. Àpò ṣàṣàmùrà ò kí ń gbẹ, àpò yín ò ní gbẹ. Composer, ẹ̀yin fans mi, ẹ dáwọ́ kẹyà iṣẹ́ fún mi kí n máa kọrin. Akálò ló ń kọrin, Akálò ní Barrister náà. Ẹ jẹ́ kí n máa kọrin. Ẹ ra iṣẹ́ fún mi kí n máa kọrin. Ẹ ní jẹ́ kí n ṣe show. Mo lè fẹ́ fèsì lọ́rọ̀ yẹn ni o. Bismillah. Hello.
Hello, ẹ kálẹ́.
Yes ma, pápápá ma.
Ẹ kú ètò mà.
Ẹ ṣe má kí wá, ẹ wọlé, ẹ sọ̀rọ̀ kí ájà yọjọ́ tí lọmọ yẹn ti fi jáde mi tí ì sùn jàre.
Mo gbádùn ètò tẹ́ ṣe lónìí. Ẹ wo, mi ní mọ̀ọ́chì àti sọ.
Ẹ ṣeun.
Ẹ jẹ́ kó máa sọ̀rọ̀ sí ọmọ Adéyẹmọ bó ṣe wù wọ́n. So wọ́n ń ṣọlọ́run àti kọ́pọ̀ máa rí bẹ́ẹ̀ ni. So ọmọ Adéyẹmọ wọn kò sí nínú sàwáwù ẹni tó ń sọ̀rọ̀. Ìgbà míì tí bá wo program ẹ̀ tó bá lọ sí Mẹ́kà, màá rí ṣérù yẹn gan tó yẹ kó máa lọ Mẹ́kà. Ẹni tó yẹ kí láti tání gan stop.
Ah, irọ́, àǹfààní, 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 àǹfààní. Ó ṣà lọ lè kéwú, ó lọ lè kéwú, àǹfààní.
Èèyàn ń gbèjà Ọlọ́run ni. Ìgbówó iṣẹ́ ni àrífín o, ẹ̀kọ́ lọ́mọ àbí kí ló Tí ò dẹ̀ rán níṣẹ́.
Àdìsá ò kì í ṣe ní àrífín. Ẹ ṣeun.
Olóòórùn ni.
Ah, ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó. So ọ̀kan lọ́mọ sọ pé, oh, sister mi, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù fún mi.
Ló kàn.
Ó kàn jọ pé ìdẹ̀rù pé ń tẹ́ ẹ̀ka yín pé mẹ́rin àbí márùn.
Mẹ́ta náà ni.
Ó parí.
Lẹ́yìn Ọlọ́run àtànábì, ìjọba ló kàn. Ìjọba ló kàn díẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta tó wá ń pàṣẹ ayé, kọ́lọ́májà ṣàgbákò ẹ̀hún ní gọ́ọ̀nù.
Ah, ìyẹn ò dáa. Ìbọn ò dáa.
Ṣé ti rí gọ́ọ̀nù bẹ́ẹ̀ ṣe rí yẹn?
Ìyẹn náà ń kọ́ńtró ayé, àmọ́ kò dáa.
Ẹ bó ṣe kéré mọ́ yẹn, ó bá wà lọ́wọ́ ṣáńbélété, bẹ́gbẹ̀rún yẹn bá dúró bá ń pe gbogbo yín ilẹ̀ àfà.
Ẹ̀gá tó máa sọ nǹkan míì.
Àṣẹ ni.
Ó lè lẹ̀ wọ́n, ṣùgbọ́n yóò ti ṣiṣẹ́ ọwọ́ tiẹ̀.
Àṣẹ ni ló fi dá sí wípé èèyàn ò gbọ́dọ̀ béèrè pé kí ni ìjọba ní lọ́wọ́. Kò sí bó ṣe lè ní nǹkan lọ́wọ́.
Ẹni sùúrù, ẹni tó pè mí yẹn, ẹmí ọ̀kan lọmọ, ẹni ẹnikẹ́ni, ẹni sùúrù, ẹni ìjọba ìjọ, ẹni gun ní ẹlẹ́ẹ̀kẹta tó ń pàṣẹ ayé, gun ní ẹlẹ́ẹ̀kẹta tó ń pàṣẹ ayé. Bẹ́ẹ̀ ni, àmọ́ this is Sri Lanka. Àwọn èèyàn lẹ́ ń wò bí omi, àwọn èèyàn lẹ́ ń wò bí ìyẹ̀pẹ̀ lẹ̀ yìí. Ṣé kò sí military nílùú yẹn mọ́? Ó ní o, àwọn èèyàn lẹ́ ń wò yìí o. Ó wà lórí péjì mi, Yorùbá Wuyì. Fídíò àwọn èèyàn lẹ́ ń wò yẹn tí wọ́n move yẹn. Àwọn èèyàn lẹ́ ń wò yẹn ní Sri Lanka. Bí Sri Lanka, bí Sri Lanka náà ń pè ní pé mi máa rú pé àwọn èèyàn lélẹ̀. Ṣé àwọn ọlọ́pàá abẹ, ṣé wọn ò ní gun? Èèyàn lẹ́ ń wò yìí, àwọn aráàlú ní government house lẹ́ ń wò yẹn. Wọ́n bomb ẹ̀, wọ́n they bombard it. That is government house ní Sri Lanka, bí Sri Lanka. Ṣe ti rí àwọn ọmọ ìlú wọn? Ẹ ti rí wọn? Ẹ ti rí wọn? Ṣé ẹ rí wọn?
Sri Lanka bí Sri Lanka, mi ò gbóyìnbó jàre, mo pé mi ò lọ sí school jàre. Ah, mo máa dáre sí. Ah, ẹ má bínú, ẹ jọ̀ọ́, àwọn tó ń send stars yìí, mo fẹ́ wo orúkọ wọn ní ọlẹ́dàá mi máa ṣàánú mi o. Ìyẹn dẹ̀ ti lọ sókè o. Ah. Ẹ dákun, ẹ má bínú, ẹ dákun, jẹ́ kí n wọ ẹni yẹn. Máa padà lórúkọ yín yẹn tó tún send star. Ah, Ọlọ́run ọba ṣàánú fún mi. Another one o, ilẹ̀ mà. Ẹ ṣeun. Ah, lórí YouTube, ẹ̀yin tẹ́ ń send, ah, ilẹ̀ mà ti kún àmàlógún lẹ́ni o. Ẹ dá, ẹ ṣé o. Ayọ̀míkù, ẹ ṣeun, ọmọ yẹn máa lọ sókè. Ẹ̀yin tẹ́ ń send sticker, ó dá, ẹ ṣé, ẹ ṣeun, ẹ ṣeun. Èmi á máa mọ̀ ọ́ sọ, ẹ̀yin náà máa gbọ́ ni, ẹ máa mọ̀ ọ́ gbọ́ ni lágbára Ọlọ́run ọba. Ṣé àwọn ìlú tí mo sọ fún yìí, ṣé àwọn ọlọ́pàá bẹ̀ wọ́n ní gọ́ọ̀nù? Wọ́n ní gọ́ọ̀nù. Bí ọ̀gẹ̀dẹ̀ ṣe fẹ́ràn, bí ọ̀bọ bó ṣe fẹ́ràn ọ̀gẹ̀dẹ̀ tó, tó bá di ijọ́ ọjọ́ kan, ọ̀gẹ̀dẹ̀ á rí ọ̀bọ, á rí ọ̀gẹ̀dẹ̀, wàláì àyà. Bí ọ̀bọ ṣe fẹ́ràn ọ̀gẹ̀dẹ̀ jíjẹ tó, ijọ́ ọjọ́ kan ń bọ̀ tí ọ̀bọ máa rí ọ̀gẹ̀dẹ̀, ọ̀bọ dẹ̀ máa sá lọ. Ẹlẹ́dẹ̀ fẹ́ràn òkú jíjẹ o. Ẹlẹ́dẹ̀ láì kó máa jẹ òkú o. Wàláì, tó bá dé mọ́ṣúárì, tó bá tì sínú mọ́ṣúárì, ẹlẹ́dẹ̀ á rí òkú, á ferege. Ẹ̀míà, bóyá ẹ gbọ́ pé ajá máa ń jẹ̀gbẹ́, písà ajá ó ní ìgbẹ́. Ẹ hold on, ẹ jọ̀ọ́, one second. Tó bá ti písà ajá ní ìgbẹ́, tó bá ti ajá sínú sọ́kàwé, tí ajá bá rí ìgbẹ́ sọ́kàwé, ajá máa yá o. Ìjọ ọjọ́ kan ń bọ̀, ìjọ ọjọ́ kan ń bọ̀. Bàbá Awólọ́wọ̀ ti sọ̀rọ̀, á sọ̀rọ̀ ṣẹ́, kò ní sọ̀rọ̀ dànù. Ó ní àwọn ọmọ tálíkà tẹ́ ẹ kọ̀, tẹ́ ẹ tọ́, wọ́n á gbára wọn lẹ̀ lọ́wọ́ yín jọ kan. Bísímìláì, ẹ sọ̀rọ̀ sókè sà.
Yorùbá wuyì, ẹ káàsán.
Ẹ káàsán sà, ẹ káalẹ́, mo kí yín sà. Àríyá màmá, ẹ ti lé tí ẹ máa jẹ gbà, ẹ káwọ yín sókè.
Program yẹn, mi ò gbọ́ program yẹn ní ìjọ tó ṣe program yẹn, but Hamzat yẹn, mo wà highly disappointed nínú ẹ̀. Kò ṣe good broadcaster because mi
Iṣẹ́ tiẹ̀ ló ń ṣe, iṣẹ́ tiẹ̀ ló ń ṣe o. Hamzat radio station, iṣẹ́ ló ń ṣe.
Bó ṣe jẹ́ radio station yẹn tó dẹ̀ ní káwọn èèyàn máa pèsè live program, báwo ṣe máa ní guest lọ́dọ̀ tí wàá dẹ̀ máa ní kó máa pèsè, tó dẹ̀ pèsè orí fóònù guest yẹn, tó ń tó ẹ̀ pò ń dẹ̀ làwọn máa gbọ́ bọ̀ tó pè rẹ̀ economist ẹ̀ awúrúju yẹn ṣe bórí fóònù ọ̀kan lọmọ náà pèsè.
Ẹ̀fẹ̀ economics, ẹ̀fẹ̀ economics lèmi ò wò ó sẹ́, àwọn kan sẹ̀dẹ̀ sí mi nì.
Àwọn tó bá dẹ̀ wò náà tó wà online, wọ́n á sọ ńṣe lòun test wọn, ló bá wọn sọ̀rọ̀ náà underground, táwọn yẹn ń pèsè orí fóònù yẹn. Hamzat àdọ́gbọ́n gba fóònù yẹn lọ́wọ́ ẹ̀, á tún play ẹ̀ fún wa. Kò ní jẹ́ kí everybody máa kọ́ máa pèsè orí
Ẹ má blame Hamzat.
Nǹkan tí mo sọ tí.
Sálẹ̀ o, ẹ̀gbọ́n mi o. Ó dá, ẹ ṣeun sà, ó dá, ó dá, ẹ ṣeun sà.
Ó jẹ́ ká máa pè sórí studio line kí ẹni ọmọ máa mú fóònù tiẹ̀ wá, wọ́n tiẹ̀ ló máa pè sórí ẹ̀. Ìyẹn ló wọ́n máa broadcast àgọ́ bíi tiwọn náà.
Ẹ ṣeun sà. Sálẹ̀ ààrẹ Almoruf, bàbá mi, ilẹ̀ wọn wà ó, ẹ káàbọ̀. Kí ló táwọn èèyàn wá ń rẹ́rìn báyìí? Mo ní ajá mọ ìgbẹ́ jẹ, písà ajá nígbẹ́. Wàláì, tó bá rí sọ́kàwé, ajá máa ya. Ẹlẹ́dẹ̀ fẹ́ràn òkú, tó bá wọ mọ́ṣúárì kò ní jẹ tán, kò ní dúró wò tán. Màmá mi àríyá, ẹ̀ ṣẹ̀ṣẹ̀ dédé lọ káwọ́ yín sókè. Ọkọ lọmọ, sọ̀rọ̀ sókè. Ẹ jẹ́ kí n ṣe ṣó ẹ lọ, ẹ sọ̀rọ̀ sà. Pápápá pápápá, one minute, ẹ ṣe sà, ó yá.
Ẹ tó.
Ètò nìyẹn sà. Ẹ bá wa top ten pop lórí YouTube, ẹ jọ̀ọ́. Àgbẹ̀ yín sà, pápápá. Àmì Jésù, àmì Jésù.
Program tí Ọ̀kanlọ́mọ Sákìrù tó ṣe yẹn, gbogbo program yẹn rubbish ni, ìsọkúsọ.
Ẹ má bù, ẹ má bù, ó lè máa mọ̀.
Ẹ máa ti rí pé program ọ̀tẹ̀ náà ló wá ṣe. Èyí ó ń tàn ní ò lè débi gíga láyé.
Kò possible. Gbogbo nǹkan tó ń ṣe yẹn, nǹkan tí ò wúlò, tí ò wá òkè.
Ó dà, ẹ ṣeun sir, God bless you. Ẹ jẹ́ à continue.
Ẹ lálágbára Ọlọ́run, ẹ̀yin yóò dẹ̀ ní jábọ̀.
Àmín, àmín, àtẹ̀yìn náà sir. Ẹ ṣeun sir. Ẹ jẹ́ ń ṣe ṣòye ẹjọ́ ẹ ọ̀rọ̀ yín.
Ó lè ní iṣẹ́ tó jọba.
Àbí ìjọba la pè é.
Ọjọ́ tó lè Sunday Igboho sọ ọ̀rọ̀ kan ní Abẹ́òkúta lọ́dọ̀ àwọn tó ń ṣe program pé tí ìjọba bá wá attack àwọn lẹ́gbẹ̀rún, tí 10 bá lọ, wọ́n dọ́fẹ́ ni. Ọ̀rọ̀ yẹn níjọba gbọ́.
Ló ṣe é pé ìjọba mú ọ̀rọ̀ ọjọ́ náà dání.
Ìjọba gbọ́ ni. Tí ìjọba bá gbọ́ ni, tí wọn bá mú ọ̀rọ̀ yẹn dání ni, wọn ò ní kóhun tó tó yẹn lọ bá Sunday Igboho lè. Kí ló dé? Kí ló dé nígbà tí wọ́n fẹ́ lọ ń bá èèyàn kan lé, tẹ́ wá kó battalion lọ sí ilé èèyàn kan?
Ṣé pé ẹ rò pé ọ̀rọ̀ tó lóye Sunday Igboho sọ yẹn ló padà rí kíní?
Ìjọba palẹ̀ mọ́ fún ni pé a ṣe é mọ̀ bóyá ohun tó ní lọ́wọ́ lè mọ ó lè pọ̀, ẹjẹ́ akó double gbogbo tó ní lọ́wọ́ lọ. So that Ọlọ́run ló gbèjọba sáàyè bẹ́ẹ̀.
Àwọn ìjọba ń gan-an.
Ìjọba Nàìjíríà wà burú, tẹ́ bá wá dé ìjọba Amẹ́ríkà nǹkan.
Ẹ ẹdó ẹdó, ọ̀kan lọmọ ẹni sùúrù. Ẹ bá mi pàtẹ́wọ́ fún Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ bá mi kí Àdìsá ọmọ aládìkún. Ẹ bá mi kí ọmọ òkúta mẹ́ta mọ̀ rẹ. Who say Sunday Ìgbòho olóògùn? Who say Sunday Ìgbòho kò kí ń ṣe hero? Ọ̀kan lọmọ náà confam. Ẹ ní sùúrù, èyí tá ẹ pè mí, ẹ má pè ní sí, ẹ ní sùúrù. Ọ̀kan lọmọ náà confam. Ó ní ọ̀rọ̀ Sunday Adéyẹmọ sọ, ó lóun níjọba gbọ́. Tell me, ṣé Sunday Àdìsá ṣó sọ fúfú dè nínú interview yẹn? No. Ẹ bá mi kí Àdìsá kan lọmọ, ẹ bá mi pàtẹ́wọ́, ẹ bá pàtẹ́wọ́ fún Àdìsá ọmọ aládìkún. Ṣé nínú interview Sunday Igboho, ṣé English ló sọ? No. Ṣé Haúsá ni? Ṣé Ìgbò ni? No. Yorùbá ni Sunday Àdìsá fi sọ̀rọ̀. Fúlàní ni Buhari. Èèyàn kan ló translate ẹ̀ fún Buhari tó jọmọ Yorùbá. Yorùbá pẹ̀lú ọ̀tẹ̀, ọ̀tẹ̀ máa ń tẹ̀yàn rè ni. Ẹnìkan ló lọ ṣe ọ̀tẹ̀ yẹn. Yes, Àdìsá sọ ló palẹ̀mọ́ fún ẹni wọ́n wá pé èèyàn battalion. Àdìsá, God bless you. Ọlọ́kùnrin ni mí, ọkùnrin ni mí. Ó ṣe bàbá o, ọkùnrin ni mí. Tí ò bá séèyàn lé mọ́, ọlọ́kùnrin ni mí, ọkùnrin ni mí. Èèyàn wà nílé, èèyàn ò sí nílé, ọkùnrin làdìsá. Kí Nàìjíríà government tó lè gbé battalion lọ bá, battalion sójà, battalion babaláwo, battalion oníṣègùn, battalion ọmọọ̀ta, battalion àwọn ẹ̀wọ̀n kí ló amòkùnṣèkà, kán tó kó battalion amòkùnṣèkà lọ bá Ìgbòho Òòṣà, ọkùnrin ni. Gbọ́rọ̀ abẹ́ni kọ̀ọ̀kan la fi ń jẹ́ ọkùnrin. Mo gbà fún ẹ, Sunday Àdìsá, ọkùnrin ni ẹ. Ẹ bá mi kádìsá, ẹ bá mi kọ́mọ aládìkún. Ẹ sọ pé ọkùnrin ni Sunday Ìgbòho. Tí ilé bá dá àti ọkùnrin bá tún wà nílé, ọkùnrin ni. Before tí wọ́n fẹ́ gbé DSS lọ mú àwọn mínísítà, bó ṣe ní security tó, DSS mẹ́rin náà máa kó lọ bá wọn? Pàápín ẹ̀ DSS 10. Wọ́n fẹ́ lọ sílé anybody, kódà àwọn kí lórúkọ ẹ̀ tí wọ́n lọ sáàfin wọn, àwọn ọmọ IPOB tí wọ́n lọ sí ọ̀dọ̀ wọn gan, DSS mẹ́rin náà ń kó lọ? Wọ́n ní battalion, battalion náà kó lọ sílé Sunday Igboho. Ọkùnrin làdìsá, ọkùnrin ní Àdìsá, ọkùnrin tó tó ọkùnrin lọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ọkùnrin ni ẹ́. You are still our hero. Ó kàwé o, ó kàwé o, hero tiwa nìyẹn. Tó bá fẹ́ lọ gbé Tinubu, wọn ò lè kó àdúrà èrò yẹn lọ sílé Tinubu. Ọlọ́run ò ní jẹ́ kó gbé bàbá o. I never pray for that. But tó fẹ́ lọ gbé Ọbásanjọ́, èèyàn mẹ́rin náà kó lọ gbé Ọbásanjọ́, wọn ò kó battalion lọ. Inú mi dùn pé ọ̀kan náà wọ́n confirm pé battalion ló kó lọ sílé Sunday Igboho. Ah, ọkùnrin làdìsá, ọkùnrin ní Ìgbòho Òòṣà. Ẹ bá mi kí Ìgbòho Òòṣà. Okorocha tó kó DSS lọ sílé governor Okorocha, DSS mẹ́rin ló lọ sílé Okorocha tọ́jà tó fọ́ sílẹ̀ wọlé. DSS mẹ́rin ló lọ sílé ẹ̀. Àti dúpẹ́ lẹ́nu pé èèyàn kan confirm wípé battalion ló lọ sílé Sunday Igboho. Ẹ bá mi gbé fún Sunday Igboho Òòṣà tuálè. Mo gbà fún ẹ, bàbá mi àwọn aládìkún, mo gbé fún ẹ. Sọ̀rọ̀ sókè, ọ̀kan lọ́mọ.
Ẹ̀gbọ́n tí Amẹ́ríkà máa ń sọ ni no negotiable with terrorists, Amẹ́ríkà máa ń sọ.
Àwọn ò tiẹ̀ fààyè gba ẹja jọ sọ pé
No, no. Ó ní Nàìjíríà government dá.
No negotiable pẹ̀lú terrorists.
Tá bá ti gbá terrorist mú báyìí.
Kó tó
Ẹ má bínú, fẹ́ sáré tún kíní ẹ̀ sẹ́yìn.
Amẹ́ríkà máa ń sọ ni.
No.
No negotiate.
20 kíní kan máa gbó sí. Ok.
Ọ̀rọ̀ tó lóye Sunday Igboho sọ yẹn ló pa.
Ẹ má bínú.
Ìjọba palẹ̀ mọ́ fún ni pé a ṣe é mọ̀ bóyá ohun tó ní lọ́wọ́ lè mọ ó lè pọ̀, ẹ jẹ́ akó double gbogbo ohun tó ní lọ́wọ́ lọ.
Ẹ má fi kú wo ó yàtọ̀ síra wọn, ó jura wọn lọ o, ó jura wọn lọ, Àdìsá o, ó jura wọn lọ o.
Ìjọba Nàìjíríà wà burú, tẹ́ bá wá dé ìjọba Amẹ́ríkà ńkọ́? Ah, ẹ̀gbọ́n tí Amẹ́ríkà máa ń sọ ni no negotiable with terrorists Amẹ́ríkà máa ń sọ.
Àwọn ò tiẹ̀ fààyè gba ẹjá jọ sọ pé wọ́n ká àbí àmọ́dárí.
No negotiable pẹ̀lú terrorists.
Tó bá ti gbá terrorist mú báyìí.
Kọ́ tó gba mú gan ni, tó bá ti pẹ̀rẹ́ terrorist, ìjọba Amẹ́ríkà máa finish ẹ ni.
Mo love bí sí ọ̀kan lọ́mọdé yẹn. Ó ní Amẹ́ríkà wípé ó ní Nàìjíríà government dà wọ́n jẹ́ kó lọ sílé Sunday Igboho yẹn. Ó ní Nàìjíríà government dà, ó ní America government, wọ́n máa ní no negotiable with the terrorists. Who is the terrorist? Who is the terrorist? You are referring to Sunday Igboho as terrorist. Ọ̀kanlọ́mọ, ha, kò dáa o, kò dáa o. Tí Nigerian government, Fúlàní government bá pe Sunday Igboho ní terrorist, kò yẹ kí ọmọ Yorùbá pe Sunday Igboho ní terrorist o. You know why tí ò fi dá Ọ̀kanlọ́mọ? Ibo ni Sunday Igboho terrorize tó tóbi tí Gumi terrorize? Ibo ni Sunday Igboho terrorize? Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù sà. Ibo ni Sunday Igboho terrorize tó tóbi tí àwọn Fúlàní herdsmen terrorize? Subhanallah. Ẹ já bẹ̀rù Ọlọ́run nínú gbogbo ohun tá a bá ṣe láyé. You call Sunday Igboho terrorist. You said ìjọba Amẹ́ríkà ò ní gbà kí wọ́n terrorize ìlú ẹ̀, wọ́n máa finish ẹ̀ ní. Ṣé bí ìjọba Amẹ́ríkà ṣe ń tọ́jú àwọn ọmọ tiẹ̀ ní ìjọba Nàìjíríà ń tọ́jú àwa? Ọ̀rọ̀ ń bọ̀, ò tí ì dé. Ẹ sọ̀rọ̀ sókè sà.
Ẹ mà, àwa náà gbọ́ ọ̀rọ̀ tí Alhaji Ọ̀kanlọ́mọ sọ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulilayi, alhamdulilayi, alhamdulilayi.
Bí ẹ̀gbọ́n Sunday Igboho tí ò bá ṣe ẹ̀ṣẹ̀ kankan mọ́ lẹ́nu, èyí tó ṣe yẹn náà, ọkùnrin mẹ́ta lójú ogun ni. Ẹ̀ tó lè ba property ẹ̀ jẹ́, tó bá bá ń lé tí ò bá kúrò.
Wọ́n bá lé o, wọ́n bá lé o. Ọ̀kanlọ́mọ náà kàn fún mi káwọn jọ sọ̀rọ̀ di ọ̀lẹ́, wọ́n bá lé o.
Wọ́n bá ẹ tó ló ní òun fẹ́ fa point kan.
Madam, gbọ́mi yẹn fún mi.
Ẹ tó sọ pé wọ́n bá òun Wọ́n bá wọn lé lọ́jọ́ yẹn, ó lóun rí àwọn DSS. Tí ẹni yìí bá pa èèyàn kan nínú wọn jọ yẹn, orúkọ tí Alhaji Ọ̀kanlọ́mọ sọ lé ní náà ló máa padà wà sọ pé terrorist ni.
Ṣe rí Ṣe rí ọ̀rọ̀ tá ẹ sọ yẹn, èmi bá olóyè sọ̀rọ̀, mo bá Ìgbòho sọ̀rọ̀.
Àìkàwé ẹ̀.
Ìgbòho wá sọ fún mi wípé Yorùbá wuyì, mi ò kàwé ni, mo ka ọgbọ́n orí. Mo ní bàbá, kí ló tó wá kayé mọ́lẹ̀, tó wá kayé mọ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn tí wọ́n dẹ̀ lọ? Ó ní Yorùbá wuyì, ó ní wọ́n wá, ó ní wọ́n tún gbé petrol dání. Tí ò bá sí ọmọ obìnrin tó lọ sí live ńjọ́ yẹn ni, wọ́n fẹ́ sun wọ́n mọ́lẹ̀ ni. That is just it. Ó ní wọ́n wá keg 5 litre petrol, wọ́n tún gbé dání. Ọlá ẹni tó sáré lọ sí live ńjọ́ yẹn ní ò jẹ́ kó sun wọ́n mọ́lé. Wọ́n kàn ní bóyá kinní kan spark, ẹ̀kọ́ pípa iná jó, bóyá kinní kan spark ni, nobody will know wípé tó ṣẹlẹ̀ nìyẹn.
Ṣe rí.
Ó wá ẹni sùúrù, ẹni sùúrù, sábà bínú sà. Mo wá ní kí ló dé tó fi ṣe bẹ́ẹ̀ tó wá lọ? Ó wá ní Yorùbá wuyì, tí n bá pa ẹnìkan bẹ̀ yẹn, ó ní wọ́n á ti declare me as terrorist. Ó wá ní gbogbo àwọn tí wọ́n ń gbé àdúgbò sọ́kànjọ́ yẹn, ó ní gbogbo wọn náà máa pa. Ọgbọ́n tí wọ́n dá nílẹ̀ Ìgbò, ó ní òun fẹ́ dá nílẹ̀ mi. Ọpọlọ ni mo lò, tí n bá lè lọ, ṣáwọn ará àdúgbò mi náà lè lọ. Omi bọ́ ní ojú mi wà tó sọ̀rọ̀ yẹn. Ìgbà tí ọmọ adìyẹ wọn bí mi pé Yorùbá wuyì, tí n bá lọ láàrin wọn, ṣé àwọn ará àdúgbò mi máa lọ? Omi dẹ̀ bọ́ lójú mi.
Nǹkan mẹ́ta ni mo kàn fẹ́ sọ. A lot of people coming on social media dragging this man's name back and front.
It's too much.
Back and front, compare with somebody. Mo gbọ́ wọn tí Legacy náà sọ léni pé tó bá mu òun á ṣe kinní kan.
Tó ń bá mú Sunday Igboho, ìyẹn ń ṣàwàdà ni.
Ṣé ọmọdé ló pe Sunday Igboho?
Ìyẹn ń ṣàwàdà ni.
No, when it comes to reality, let's give a space a space. Nàìjíríà ò da ẹni yìí, kí ló kọ ẹni yìí pẹ̀lú pé ó ń pààyàn lọ́tún lọ́sì? Ìfẹ́ tó ní sílùú ẹ̀.
Ẹ ṣe wá ṣe pápá sá pápá pápá.
Back up lórí ẹ̀. Ó di ọmọ mélòó lamẹ́ríkà tó.
Tó ní terrorist jí gbé, táwọn ìjọba Amẹ́ríkà fọwọ́ ra wọn lórí.
Àti ẹ̀sìn ń bọ̀ lórí ìyẹn, à ń bọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ wà, kíní wà ńlẹ̀, kíní wà ńlẹ̀. Máa ṣó fídíò kan nísìn. Gbogbo ẹ̀yin tẹ̀ wá wọn Nàìjíríà, máa ṣó fídíò kan fún yín sìn. Mò ń bọ̀, ẹ ṣeun sà. Ah. Èé. Mo ń bọ̀ sà. Ẹ má bínú, ẹ sáré. Ọ̀gá mi kan ti ń tẹ̀sí mi, àmọ́ ń lọ bí iṣẹ́ lálẹ́. Ẹ má bínú, mo ń lọ bí iṣẹ́. So ọ̀kan lọ́mọ terrorist wo ló ń terrorize America? America bóyá ọ̀kan lọ́mọ ó wà níbí bí láyé coronavirus. Èmi náà wà níbí bí America ló wà, America ni mo wà. Ọ̀kan lọ́mọ wàá búra tí owó tó gbà lọ́wọ́ ìjọba America tí ò bá tó 10 million, má yẹ ká gbé lọ sókè jù. Èmi àti ẹ àjọ ọmọ ìtajà wà lọ́wọ́ America government. Ṣé tí ìjọba Nàìjíríà bá ń fún àwọn ọmọ ẹ̀yọ́ ọmọ Nàìjíríà tẹ́ ń wò mí, èló níjọba fún yín láyé pandemic, láyé kòrókòró? Èló níjọba Nàìjíríà fún yín? Ẹ bá mi kọ síbẹ̀, mo fẹ́ mọ̀. Yet wọ́n tún kó oúnjẹ pamọ́. Amẹ́ríkà, tó bá sọ pé ò nílé, àyè wà fún ẹ láti fún ẹ ní shelter. Tó bá lọ sùn síbi tí ó yẹ kó o sùn sí, tó máa gbé ẹ, òun lọ ṣẹ̀wọ̀n ni. Tó o bá lóúnjẹ, o lè apply fún káàdì yìí. Ẹ̀yà ará Amẹ́ríkà, kí lorúkọ ẹ̀? Ó ní EBT card. O lè apply fún EBT card. Government wọn máa reach, ó dàbí ATM card ni. Government wọn máa recharge EBT card fún ẹ níbi bíi. Tó bá jalè lamẹ́ríkà ti máa gbá ẹ mẹ́wọ̀n. Bùsùn wọn á bi ẹ pé kí ló tún fẹ́, wọ́n á bi ẹ pé kí ni o tún fẹ́. Tó bá sick níbi bíi, ọ̀kan lọmọ, èmi àtẹ́jọ́ wa níbí yìí ni. Jẹ́ ká sọtọ̀ lọ́hùn, ká sọ tíjọ́ tó máa kọ́ wa ti sàárè wa. Ibí ni èmi àti ẹjọ́ wà. Tó bá sick ní Amẹ́ríkà, tó bá dé hospital, wọn ò ní, àgàgà tó bá jẹ́ emergency, wọn ò ní béèrè owó káàdì, food stamp ẹ̀ ní dààmú. Àwọn ará Amẹ́ríkà wà níbí, wọn ò ní béèrè owó káàdì tí wọ́n á fi treat ẹ. Ìdá o ní insurance o, ò ní insurance o, wọ́n á kọ́kọ́ treat ẹ ná, wọ́n á kọ́kọ́ gbádùn ná. EBT, o lè ra oúnjẹ. O ò nílé, o lè gbé shelter. O ò níṣẹ́ ní Amẹ́ríkà bíbí, o lè gba unemployment. Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run ni ẹ jẹ́ ká bẹ̀rù, kì í ṣe pé èèyàn. Ká má torí ta máa jẹ, ká bá ta máa jẹ jẹ́, ká má torí ayé, ká bà sàárè wa jẹ́. Ṣé ìjọba Nàìjíríà ń fún wọn ní Nàìjíríà? Ebi ń pa àwọn èèyàn, ebi burúkú, ìyálà ìyá ebi ó ń pa àwọn èèyàn ní Nàìjíríà. Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run o. Ìbẹ̀rù Ọlọ́run ọba ló ṣe pàtàkì jù. Now you call Sunday Igboho, gbogbo yín wá ń drag ẹ̀, ẹ̀ ń drag ẹ̀ lọ́tún, ẹ̀ ń drag ẹ̀ lọ́sì. You call him terrorist. Kí ló terrorize? Ibo ló ti terrorize? Gbogbo àṣetà yẹn ẹ terrorize ni, nítorí pé àwọn tí wọ́n sọ pé tó ń bú Sunday Igboho, tí wọ́n ń bú Yorùbá nation yẹn, most wọ́n gọ̀. They are just gullible. You know why? Because tormentors yín, àwọn òyìnbó ti sọ̀rọ̀ tán. Wọ́n ní only in Nigeria ní olè olóṣèlú lá máa wọ agbádá kiri. Fernandez, mo ń bọ̀ ná. Kí ló forúkọ wọn àìṣe? Fernandez náà lórúkọ ẹ̀. Yes, Argentina vice president Mrs Fernandez, mi mọ báyìí máa pè, but Fernandez lórúkọ ẹ̀, but mo pé bàbá wa kan náà ń jẹ́ Fernandez nígbà yẹn. She is 69 years old. Vice president Argentina ni, ó sì wà lórí oyè bí ṣe bá yín sọ̀rọ̀ yìí. Wọ́n ti fún ní ẹ̀wọ̀n, wọ́n fún ní ẹ̀wọ̀n fún corruption. Corruption kí ni? Wọ́n ló gbé contract fún ọ̀rẹ́ ẹ̀, ó gbé contract fún ọ̀rẹ́ ẹ̀ ló fún lẹ́wọ̀n sí o. Sitting vice president, ó sì ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́. Tó bá bọ́lẹ̀, bóyá máa lọ sẹ́wọ̀n yẹn, bóyá kò ní lọ sẹ́wọ̀n yẹn o. Wọ́n dìgbà tó bá bọ́lẹ̀, bóyá kíní ẹ̀kú 6 months tó máa lò. Wọ́n ti dá ní ẹ̀wọ̀n, bóyá ẹ̀wọ̀n tó 12 years àbí kíní kan years lẹ́wọ̀n tó fún. She is 69 years old. Olóṣèlú mélòó, either sitting or not sitting, ni wọ́n ti gbá sínú gbàgà fún corruption Nàìjíríà? Bàbá tí ò bá tọ́ ọmọ Kó máa retí pé ilé tóun bá kọ́, ọmọ yẹn ló máa gbé tà. Bàbá tí ò tọ́ ọmọ tó ń fowó kọ́ ilé, ṣé ń gbọ́ mi sẹ́? Ọmọ tí ò tọ́ yẹn ló máa padà gbé ilé tó kọ́ tà. Amẹ́ríkà ń tọ́ ọmọ káwọn ọmọ bá gbé wọn tà ní. Nàìjíríà wọn ò tọ́ ọmọ, wọn fowó kọ́lé ni. Àwọn ọmọ wọn tí wọn ò kọ́ ni wọ́n padà gbé ilé yẹn tà. Gbogbo tó wà ní Amẹ́ríkà, mi sọ́dà country o, mi mọ́ pa country tó kù o. Gbogbo tó wà ní Amẹ́ríkà tó bá sọ fún yín pé nǹkan tí Nàìjíríà gọọmẹ̀ntì ń ṣe fún yín, ẹ sọ pé Ọlọ́run á san lẹ́san. Kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ sọ fún tọ̀pọ̀ Ọlọ́run á san lẹ́san. Ọ̀kan lọ́mọ ọmọ èmi àti ẹ wà níbí lẹ́yìn àwọn ọmọ tó wà ní yunifásitì táàfin láṣọ lọ́rùn, àwọn ọmọ wa tó wà ní secondary school, primary school, èmi àti yín mọ̀ pé ọ̀fẹ́ ni o. Mr. Emir Ọ̀kanlọ́mọ, ṣé ọ̀fẹ́? Ah, subhanallah. Ṣe gbọ́, ẹnìkan ní EBT $600 per month ní. Èló ní $1? 700 times 600 times ní oṣù kan ni wọ́n fún èèyàn fún EBT. EBT mi ò gbá rí torí mò ń ṣiṣẹ́. EBT card, gbogbo tó wà lamẹ́ríkà, mi ìsọ other country o, tó bá ń sọ fún yín Nàìjíríà pé nǹkan tí ìjọba Nàìjíríà ń ṣe yìí dáa, ẹ sọ pé Ọlọ́run ó sun ní tòun lẹ́sàn. Èmi àti ẹ, Ọ̀kan lọmọ, a sanwó school àwọn ọmọ wa o, primary school, secondary school, including mọ́tò tí wọ́n wọ̀ lọ sí school, ọ̀fẹ́ ni mọ́tò wọn. Ṣé ìjọba Nàìjíríà ń ṣe bẹ́ẹ̀? Ṣé ìjọba Nàìjíríà, ṣé wọ́n ń ṣe bẹ́ẹ̀? Ẹ já bẹ̀rù Ọlọ́run o. Èmi ò já o, àmọ́ ẹ já bẹ̀rù Ọlọ́run. Tákùnlá àná Ọlọ́run bá sọ, Àlùkùránì sọ, ẹ já bẹ̀rù Ọlọ́run. Bísímìláì. Aláàmú àmì.
Ṣé rí ẹ tó bá ń dá Ọ̀kan lọ́mọ lóhùn? Ẹ ló mà.
Yes sir.
Ẹ ló mà.
Yes sir.
Ẹni tó bá ń dá Ọ̀kan lọ́mọ lóhùn, Ọ̀kan lọ́mọ ó kàn wà fortunate láti wà l'Amẹ́ríkà ní, is an illiterate. Nínú ọ̀rọ̀
Illiterate lèmi náà o. Illiterate lèmi náà.
Àwọn òyìnbó òṣì tó ń sọ lóòótọ́, èdè wo oṣù òyìnbó, but nínú ọ̀rọ̀ ẹ̀, nínú reasoning, ẹ rí pé he has a very low reasoning level. Ó low gan. Ó pọ̀ owó àwọn Tinubu tó ń gbà pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ tọ́jọ́ wà bẹ̀ tó ń fún ní change ló jẹ́ kó máa jambla. Irú ẹ̀ kò ní sense. On a more serious
Ẹ má bu, ẹ má bu àbòsílẹ̀, mi ò fẹ́. Ẹ má bu, ẹ má bu àbòsílẹ̀, mi ò fẹ́.
But from what he's saying, ṣé mọ̀ pé Yorùbá sọ̀rọ̀, wọ́n ní ìrínisí ni sọ ní lọ́jọ́. Yorùbá ló sọ bẹ́ẹ̀, àwọn bàbá ló sọ bẹ́ẹ̀. Nínú ọ̀rọ̀ èèyàn lè máa mọ orí ọpọlọ tó wà lórí ẹ̀. Inú ọ̀rọ̀ ẹ̀ lè ti máa mọ orí ọpọlọ tó wà lórí ẹ̀.
Ẹ ṣeun sir, ọjọ́ ti lọ. Ẹ ṣe one one minute wẹ́ẹ́ ẹ ṣe. God bless you, sir.
Ẹ ṣe wọn, yes ma.
Mr. Bọ̀dámi Ọ̀kanlọ́mọ àfà, èmi àti yín mọ̀ wípé ilé tí ẹ bá fẹ́ ra lé níbi bíi tí credit card ẹ bá ti da, àbó fẹ́ yáwó ní bank, tí credit card ẹ bá ti da, Ọ̀kanlọ́mọ, ẹja sòótọ́. Èmi àti yín mọ̀ wípé a nídìí àti lọ wá collateral. Ó fẹ́ yáwó ní báǹkì fi ṣiṣẹ́, á ní collateral dà, lọ́wọ́ collateral ilé tó kọ́ ẹ, lọ́wọ́ collateral mọ́tò tó ní. Èmi àti yín mọ̀ pé no collateral. I am not pleading, but Yorùbá lọ̀kan lọmọ, Yorùbá lè mi ò fẹ́ ká jà. Èmi àti mọ̀ pé a kì í san collateral mi bíi tó fi ń yára ló ta fi ń ṣe business. Já bẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run ọba onípìlẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ẹ já bẹ̀rù Ọlọ́run. Bismillah.
Terrorist, ìjọba Amẹ́ríkà máa finish ẹ ni.
So kọ́ finish Sunday Igboho.
Nídìí eléyìí, ẹni kí ló gbé Sunday Igboho dépò tó wá wà yẹn ni pé ihun tí mo rí ni wípé tánólóyè Sunday Igboho ń tẹ̀lé amọ̀ràn ni wọn ò ní wà nípò tó wà yẹn. Ẹlẹ́mìí lè máa wọ pé ipò ló wà, ó ṣàwà òkè ẹ̀ẹ́n kíní kan dákun, ṣépò Sunday Igboho wà, ìwọ náà bẹ́ẹ̀ lóhun kó wà ń pò rẹ̀.
Ó dáa, ẹ jẹ́ ká sáré sọ̀rọ̀ nípa ìyẹn. Olóyè Mr. Ọ̀kanlọ́mọ, ipò tí Sunday Igboho wà kò tẹ́ lọ́rùn lóòótọ́, kò táwa náà lọ́rùn, ṣùgbọ́n mi ò lè wá kú kò ní joyè ilé bàbá ẹ̀. Mandela, Nelson Mandela, ó ní ọ̀nà mẹ́ta péré ní ààyè ẹni tó ń jà fún ẹ̀tọ́ ìlú. Gbogbo tó bá fẹ́ òmìnira láyé, Nelson Mandela said it, is either you are in the grave, gẹ́gẹ́ bí àwọn kí lorúkọ ẹ̀, àwọn àáfà àti àdògán àti many other people àti bọ́dà wa tí wọ́n pa ń jọ̀wọ́, is either ẹni tó bá ń jà fún freedom, òmìnira, is either you are in the grave, is either you are in the prison, gẹ́gẹ́ bí Sunday Igboho ẹ̀, Sunday Igboho tẹ̀sí ní prison nísìn, gẹ́gẹ́ bí àwọn ọmọ EndSARS tí wọ́n pakù tí wọ́n ti wà ní prison, or is either you are on exile, which is Sunday Igboho is on exile. Mẹ́ta nílé ajìjàngbara: grave, prison, exile. Sunday Igboho is on exile.
Yes, ẹlẹ́ni ẹ ṣe fẹ́ kọ́kọ́ ẹ náà wà ń bẹ̀. Tọkọ méjèèjì agbára, kò sí bóyá fẹ́ ṣe, kò sí bóyá fẹ́ ṣe. Mẹ́ta ni ó máa mú kan bẹ́ẹ̀ ni. Ẹ wá rántí pé bàbá wa, olóyè wa Tinubu, àwọn náà ti sá kúrò lérí, tí wọ́n sá lọ sí Benin Republic o, tí wọ́n sá lọ sí France nígbà tí ìjọba fẹ́ pa wọ́n o. Ìjọba Nàìjíríà ti fẹ́ pa bàbá wa Tinubu rí, táwọn náà sá kúrò lé ẹ o. Mi láti máa sọ̀rọ̀ lọ kọ́ máa go deep torí Yorùbá ni gbogbo wa. Tinubu náà ti sá kúrò lérí o. Tinubu ti sá, ó ti lọ sí ọ̀nà exile rí o. Tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ lọ ṣe investigation dáadáa. Tinubu ti sá kúrò Nàìjíríà rí nígbà tí wọ́n fẹ́ pa òun náà. Mọ̀jà mọ̀sá náà máa ń mú akíkanjú lójú ogun. Tinubu náà sá kúrò lérí. Ẹ̀hún Talon, President Talon, ẹni sùúrù, President Talon of ẹ̀hún of ibo ní Sunday Igboho wà, of Benin Republic, òun náà ti sá kúrò lérí. Talon náà ti sá kúrò lérí. President Talon, yes, you remember, God bless you. President Talon náà ti sá kúrò lérí o. Gbogbo wa mẹ́ta nílé àjìjàngbara. Bismillah. Yes sir.
Hello ma.
Yes sir.
Salaam alaikum.
Wa alaikum salam tulahi ta'ala barakatu.
Yorùbá lóhùn mi ló ń sọ̀rọ̀.
Mo ti rórúkọ yín sir, mo ti rórúkọ yín sir.
Bàbá, màmá, ẹni dààmú lágbára Ọlọ́run.
Àmín yàlá o.
Ọlọ́run á dẹ̀ sọ fólúkálùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀.
Aláwọ̀ àmín.
Àti gbogbo èròǹgbà olúkálùkù lórí ilẹ̀ Yorùbá yìí, Ọlọ́run sọ fólúkálùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀.
Àmín.
Ṣé ti rí ọ̀kan lọ́mọ, Ọlọ́run kó bá a ṣàánú ẹ̀.
Àmín.
Ẹlẹ́nu ọbẹ̀ ẹlẹ́nu méjì ni, bàbá ńlá alábòsí. Ṣé ń gbọ́ nísìnyí?
Ẹ má bu, ẹ má bu sà.
Ẹ inú mi ò bú o, mò ń sọ reality ni o. Ọlọ́run dẹ̀ rí o, mi ò ṣàbòsí ẹ o, reality mò ń sọ. Ṣe rí ọ̀kan lọmọ, gbogbo nǹkan tó sọ nípa chief yẹn, àbòsí ló wà ń bẹ̀.
Ẹ jẹ́ àgbà bẹ́ẹ̀. Àní tẹ́ tó bá ń sọ̀rọ̀ bá mọ̀ ọ̀rọ̀ sọ, kọ́kẹ́ tí àwọn tó mọ̀ gbọ́.
Ṣe rí ìyá mi, ṣe rí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọn ò ṣẹ̀ wá o. Orílẹ̀-èdè wa làwa ń claim o. Àtakò Bọ́lá Ahmed Tinubu o nípa òṣèlú o, àtakò o. À ń jà fún orílẹ̀-èdè wa torí àwọn kan wà kò yé wọn nǹkan tá à ń jà fún. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àwọn náà ti sá kúrò ní Nàìjíríà rí tí wọ́n sá lọ sí Ghana.
Ẹ má bẹ̀ láyé ìdàdẹ́kò, láyé ìdàdẹ́kò dọ̀bá sá kúrò lé. Ọbásanjọ́ sá kúrò lé. Délé Momodu sá kúrò lé. Délé Momodu. Ah, lọ́la pé Yorùbá náà, àwọn tó ń bú Sunday lèmi ò ṣe mọ̀kọ́ tí máa sọ. Tó bá pẹ́ àwọn Fúlàní ló ń bú Sunday ni, a máa fọ́ ní tí ò yẹ ká máa fọ́. Bismillah ìsà, má pẹ́ sà.
Tá bá tún gbé lọ síbi ẹ̀sìn, ṣẹ́ ń gbọ́ nísìn, torí àwọn àáfàá kan wà láǹkà yìí, wọ́n kú. Tá bá tún gbé lọ síbi ẹ̀sìn, Ọlọ́run ní kànábì kúrò Mẹ́kà kó sá lọ Mẹ̀dínà. Ṣẹ́ ń gbọ́?
Bẹ́ẹ̀ni.
Musa tó bá kó àwọn ọmọ Ísírẹ́lì kọjá lórí omi yìí.
Ó pààyàn sá kúrò lé.
Òun náà sá kúrò lé.
Ó sá kúrò ní Egypt.
Ṣẹ́ ń gbọ́ nísìnyí?
Bẹ́ẹ̀.
So gbogbo ẹ̀ bọ́lá ń ṣe ní kí ìrìnàjò ẹ̀dá bá ṣe máa rí bẹ́ẹ̀ ló ṣe.
Ah, ó dẹ̀ kọ́ tì. Musa, kódà àwọn méjì tó lọ pẹ́ lọ́wọ́ kọjá sí ọgbà Édẹ́nì, Kéènì àti Ébẹ́lì. Nígbà tí Kéènì pa Ébẹ́lì, Kéènì náà ya dànù o. Yíya Sunday Ìgbòho kọ́ lákọ́kọ́ o. Kéènì nígbà tó pa Ébẹ́lì, Cain and Abel, Kéènì náà sá kúrò lé o. Sunday Ìgbòho kọ́ lákọ́kọ́ o. Ó dáa, ẹ jẹ́ á padà sí ọgbà ìdẹ̀ra, ọgbà àlìjọ́nà. Nígbà tí ìyá wa, ìyá àná náà wà o, alayhi salatu wa, ẹbí mo máa sọjà tó fún ànábì Ádámù alayhi salatu wa salam ní kíní jẹ, ní èso jẹ. Lẹ́yìn tó fún ànábì ní èso jẹ, tí wọ́n bára wọn ní ìhòhò, wàhálà ànábì Ádámù ya o. Ooo, ẹ̀yin àfáà tẹwà lórí ètò yìí, ẹ ti sùn. Ẹ̀yin pásítọ̀ tẹwà mi bí, ẹ ti sùn. Ẹ̀yin tẹ́ mọ̀ Báíbù àti Kùránì lórí péjì, mi ò rí comment yín, ẹ ti sùn. Nígbà tí ànábì Ádámọ̀ àti ìyàwó ẹ̀ jẹ èso tọ́lọ́run ní kí wọ́n má jẹ, tí wọ́n rí ara wọn ní òhò, àwọn méjì ya. Yíya Sunday Igboho kọ́là kọ́kọ́.
Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ó sá kúrò ní Mẹ́kà, ó sá lọ sí Mẹ́dínà. Ànábì Musa alayhi salatu wa salam, ó sá. Jápa làwà, jápa onítùmọ̀. Ẹjọba wa ṣe pàápàá sọ wà láì mi mọ̀ pé máa pẹ́ lórí tó rí sórí tó bá yọ lọ. Ẹ mú lẹ kí n sùn. Ẹ ló sà, yẹ sà. Ìyá mi lẹ yẹ mí làwọn àlẹ máa wáìnì mi. Ẹ ló, ẹ kalẹ́ sà, pápápá sà.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ o sà.
Ìkẹ́ Ànábì ló sọ̀rọ̀ láti Paris o.
Ó dá sà o, ẹ sọ̀rọ̀ sókè sà.
Mo ní ṣe rí ọ̀rọ̀ Ọ̀kanlọ́mọ.
Ẹ má bù o.
Wòtòwòtò.
Ẹ má bù sà.
Wòtòwòtò wà lára ẹ̀. Nígbà tó Ọ̀kanlọ́mọ dìde, èèyàn máa rò pé bóyá èèyàn yìí ni. Nígbà tó máa wá yá, ó kàn fi wòtòwòtò bà láìfa rẹ̀ jẹ́ ni. Kí àwọn èèyàn máa pe Ọ̀kanlọ́mọ kó máa record àwọn èèyàn, 100% sure ni wọ́n ti mọ̀ yẹn sí. Ìwọ tó yẹ pé tọ́ọ̀gì ní
Ah, no, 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 it's unacceptable. Mi ìgbà kẹ́ bu. Yorùbá ni, Yorùbá ni.
Bó ṣe sọ, ó ń talẹ̀ àbí ó lábẹ́òkúta, ó dẹ̀ ṣe àwọn ìwà lóríṣiríṣi. Ọlọ́run gbé ẹ dá Amẹ́ríkà, instead kó cool down níbẹ̀ yẹn, wòtòwòtò, ó continue wòtòwòtò yẹn bẹ́ẹ̀, kò dẹ̀ dá oyè yín.
Ó dáa, ẹ ṣeun sà.
Kò dá. Ẹ ṣe gan-an.
Ẹ ṣeun.
Kò ní báyìí kémi náà sọ sí ni.
Ẹ ṣeun. Níbi tí Nàìjíríà wá gbóná dé lọ́wọ́ yìí, jápa is the next option fún gbogbo ọmọ Nàìjíríà. Tí wọ́n bá gbé márúwá lẹ̀ lẹ́ni sọ́ní gá ẹ̀hún Amẹ́ríkà, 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 Ọ̀kan lọ́mọ, àwọn èèyàn máa wọnú márúwá. Kódà lórí márúwá, àwọn èèyàn tún tò sórí márúwá. Wàláì tàláì, ìyà ń jẹ àwọn èèyàn. Sunday Igboho ṣẹ̀wọ̀n. Wàláì, Sunday Igboho kọ́ lákọ̀ọ́kọ́. Gbogbo tọ́nà bá bá ń ṣe ló ní reason. Tí ànábì Yusuf alayhi salatu wasalam tí kò bá wọ ẹ̀wọ̀n, àwọn ẹlẹ́wọ̀n méjì tí wọ́n láàlá, ànábì Yusuf ò ní ta ló máa túmọ̀ àlá fún wọn? Ọlọ́run mọ̀ọ́mọ̀ jẹ́ kánábì Yusuf lọ sẹ́wọ̀n kó lè túmọ̀ àlá fún àwọn ẹlẹ́wọ̀n méjì tó bá nínú ẹ̀wọ̀n ni. Ìtumọ̀ àlá tànábì Yusuf tó tú fún wọn, òun ló gbé àwọn ẹlẹ́wọ̀n méjì yìí tó kú àti yìí tó kù. Yìí tó kù ló sọ fún ọba pé, ọba o, àtọba lálà, ẹnìkan wà nínú ẹ̀wọ̀n tó lè túmọ̀ àlá ìfún tó dẹ̀ máa rí bẹ́ẹ̀. Ìyẹn ẹ̀wọ̀n yẹn ló ran ànábì Yusuf lọ́wọ́. Wọ́n parọ́ mọ́ ìyàwó ọba, parọ́ mọ́ ìyàwó ọba tó parọ́ mọ́, onísábàbí ànábì Yusuf ni. Lílé tí wọ́n lé Sunday Igboho kúrò nílé, Yorùbá Nation, onísábàbí ni fún Sunday Igboho. Lílé tí wọ́n lé Sunday Igboho kúrò nílé kó lè bá àjíṣẹ́ tó lóun ọba rán ni. Ànábì Yusuf ó padà dẹni tó ń bọ́ lọ́wọ́, ó padà dẹni tó ń bá ọba jẹun nítorí pé wọ́n lé kúrò nílé. Ọ̀kan lọ́mọ ẹ̀wọ̀n tí ànábì Sunday Adisa Igboho lọ yìí, ẹ̀sà ìtọ́wà yìí, Ọlọ́run ní fi ṣe. Ẹ sọ̀rọ̀ sókè pápápá.
Ẹ pẹ̀lẹ́, kú ètò. Ọlọ́run máa ràn yín lọ́wọ́.
Àmín sà.
Ọlọ́run nípa yín fún abáyọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń dá sí, tẹ́ dúró, tẹ́ yẹsẹ̀, Ọlọ́run ó dì yín mú, ẹ̀ ní ṣubú.
Àmín.
Lórí ọ̀rọ̀ Ọ̀kanlọ́mọ, mi ò fẹ́ sọ much torí mo jálu program yẹn lọ́jọ́ yẹn lọ́hùn. Mo ṣe rí lórí ìjókòó tí mo gbọ́rọ̀ lẹ́nu ẹni tó host ẹ̀, mi ò mọ tó gbé Ọ̀kanlọ́mọ wá sọ̀rọ̀, tó gbé wá sọ̀rọ̀ olóyè Sunday Igboho fún mọ́kàn kúrò ńbẹ̀. Mo mọ̀ pé tó máa tẹ̀yìn ẹ̀ jáde òní kì í ṣe nǹkan tó dáa. Ẹ̀dẹ̀ tí ní ká má sọ̀rọ̀ so.
Ẹ má bù, ẹ má bù, ẹ má bù, ẹ má bù.
Ẹ jẹ́ ká padà sílé pápápá. Ìbò tá a fẹ́ dì tá à ń torí ẹ̀ bára wa jà yìí, ọmọ Yorùbá, tí a bá wọlé ńkọ́?
Ẹ ṣe.
Ìbò la fẹ́ padà tó bá dẹ̀ dìjà ń sìn, àwọn tó jẹ́ Yorùbá yìí tá ń jà fún Yorùbá yìí la máa padà jà fún Tinubu. Òótọ́ ni mo sọ fún yẹn.
Àwọn alájà Fábíọ́lá.
Àwa, yes.
Bó dẹ̀ yẹ pé ọmọ Abíọ́lá wa ń bú wa ń sì pé kọ́ pa wá. Àwọn alájà fún Abíọ́lá pàtó pa Abíọ́lá. Tálíkà ni wọ́n pa. Tálíkà ló bọ́ta pé we no go gree o. Tálíkà ni wọ́n pa. Àwọn olówó ẹgbẹ́ Abíọ́lá ò bọ́ta.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ sọ kínní kan wẹ́rẹ́. Ṣé nígbà tá a dìbò bàbá Ọbásanjọ́ tán, ẹ̀ pé Yorùbá ò dìbò fún Ọbásanjọ́?
Bẹ́ẹ̀ ni sà.
O wọ́n wá gbé rumour kan jáde pé Ọbásanjọ́ kú àbòsè kan n tó ṣẹlẹ̀ ní period yẹn. Àwọn tó bá lè rántí, gbogbo Yorùbá ló lè pé kò gbọdọ̀ rí bẹ́ẹ̀.
Gbọ́dọ̀ rí bẹ́ẹ̀.
Tí wàhálà bá dé, Àwa Yorùbá yìí la máa padà jà fún Ẹ wá wo ohun tó máa ń ṣẹlẹ̀ ní Nàìjíríà.
Tinubu, that is justice. Ó lèmi ò ṣe fẹ́ jà láàrin wa.
Tíjà òṣèlú bá ṣẹlẹ̀, Yorùbá ló máa ń forí kojú. Ètò sì ń bọ̀ ń sìn, àmọ́ ibi tó máa já sí. Tó bá ti dìjà ń sìn, ìran Yorùbá náà máa ń pa jù. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn Haúsá níbọn, àwọn ọmọ Yíbò níbọn. Ẹ sáré àṣà ìdókòwò lẹ́nu ọjọ́ mẹ́ta tó nínú ilé ìbọn wà nínú ilé ẹ̀. Àwa nìkan la Gani Adams tó wà ń bẹ́ẹ̀ kò tó bẹ́ẹ̀ kó gbé ìbọn tatapo jáde.
Àsárí Tòkunbọ̀ tẹ bá rí tó gbé dání jọ̀wọ́ tó ń gbé tẹ, ah, Yorùbá, nǹkan ṣe wá, Ọlọ́run gbà wá ni.
Kò sẹ́ni tó bí lé ní pé kí ló báwo ni kìnìún ẹ̀ ṣe dọ́wọ́ wọn invite ẹ̀, wọn tó bẹ́ẹ̀. So ẹni tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò wa kò lè so AK-47.
Wọn bí bàbá tó bẹ́ẹ̀.
Ẹni tó wá láyà, irú Sunday Igboho tó wá láyà tó gbójú síta.
Ẹ jẹ́ àgbárùkù tí Sunday Igboho.
Tó yẹ kí Yorùbá dúró tì. Wọ́n sọ pé àwa ló kàn lóòótọ́, a fẹ́ dìbò tán, tá a bá wọlé, tá a bá wọlé, ọwọ́ Ọlọ́run ló wà. Mi ò fẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun sà.
So lórí ọ̀kan.
So tí Tinubu bá wọlé after 8 years, kí ni fate wa? Tó bá wọlé tí wọ́n bá gbé fún, kí ni fate wa? À, nǹkan ṣe wá, nǹkan ṣe wá, kọ́ báyìí kí nǹkan ṣe wá ní. Ẹ bàbá mi, sọ̀rọ̀ sókè jàre.
Ẹ̀yin yẹn tẹ́ bá fẹ́ pè, studio line ní kẹ́ ẹ pè sí.
Àwọn kan pè.
980 +233 578 482 980. WhatsApp nìkan.
Gbọ́ pé ọ̀rọ̀ Sunday Igboho tẹ̀sán ṣe rí, ọ̀rọ̀ tí Sunday Igboho yẹn náà àti sọ tipẹ́tipẹ́. Ṣe rí bàbá tó yẹ pé wọ́n ti farabalẹ̀ ìjà tó ní pé àwọn Fúlàní ń pa wọ́n yẹn ládólè tó tiẹ̀ bá wọn dá ní Yorùbá Nation, kò ní sí wàhálà rárá ń bẹ̀. Ìṣẹ́ tó bá ìjọba méjì lè lu wà ń lù kan táwọn local government wà ń bẹ̀, dé governor wà ń bẹ̀. Láti sọ pé lóṣooṣù tó lọ́kọ̀ ṣẹ́ ká fi wọn gbókè o, àwọn tá bá mú fọlọ́pàá, ọlọ́pàá máa dá wọn padà. Ọ̀rọ̀ lè fẹ́ gbọ́ òmìnira nínú òmìnira. Mo láìkè tó yí bàtà ṣe ti January yẹn tẹ̀sán.
Ṣe rí, ẹ jẹ́ ká n bẹ́ sáré fi fídíò kan hàn yín nísìn pẹ̀lú ọ̀rọ̀ tí máa yìí sọ. Mo mọ̀ fọwọ́ dẹ̀ sọ̀rọ̀ tí máa yìí sọ ni. Ó ní Sunday Igboho tí bàdá sí òmìnira Yorùbá Nation, ẹ dẹ̀ ní pé ó máa lágbára fún Yorùbá àfún Sunday Igboho láti kọjú ìjọba. Sunday Igboho ò lè rọ́nà lọ. Wàláì, ó ní agbára fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam láti introduce Islam sí Mecca. Ìjọba tó wà láyé ìgbà Ànábì Muhammad sallallahu, ṣé mùsùlùmí ni? Ẹbọ ni wọ́n ń ṣe ní Mecca, òòṣà ni wọ́n ń sìn ní Mecca, òòṣà Saudi ni wọ́n ń sìn ní Mecca, ẹbọ ni wọ́n ń ṣe ní Mecca. Then tí Ànábì bá dákẹ́, kò ní sí tó ń jẹ́ Ìsìlámù. Jihad tí Ànábì jà tó fi gba Ìsìlámù fún Mecca, jihad yẹn lọmọ Adéyẹmọ ń jà tó fi fẹ́ gba ilẹ̀ Yorùbá fún wa, tó lọ́ máa lè jẹ́ kó gba ilẹ̀ Yorùbá fún wa, tó lọ́ máa bá Sunday Àdìsá ṣe tó máa gba ilẹ̀ Yorùbá fún wa, kò ní dòkú. Àwọn èèyàn kò lè kọjú ìjọba. Ìgbà tí Ànábì gbé, Ànábì mọ sàsàrà tó gbé Islam wọ Mẹ́kà, ṣé kò sẹ́sìn bẹ̀? Sànàbí Muhammad sàlàsàlà, ṣé kò bá ẹ̀sìn ní Mẹ́kà? Ó bá ẹ̀sìn níbẹ̀. Tó bá dákẹ́, tó panumọ́ bẹ́ẹ̀ tó kù ṣe ń panumọ́, pé Sunday Igboho panumọ́, kò ní sí Mẹ́kà tẹ̀ máa lọ, kò ní sí Mẹ̀dínà. Now, ẹ jẹ́ tó lọ lọ́hùn, ẹ bá mi gbé ojú ayẹ̀ sókè. If you are bá yàrá mi, ẹ ṣe jàre. Yes, Ànábì tánàbí bá dìde, kò ní sí tó ń jẹ́ ẹ̀sìn Islam ní Mẹ́kà. Why? Gbogbo wa ò lè jẹ́ ojo. You guys are coward. We all cannot be ojo. Gbogbo wa ò lè jẹ́ ojo. Ah, àwọn kan máa dìde na by fire by force. Àwọn kan máa dìde. Gbalẹ̀ lọ Mẹ́kà, lọ sí múra òpópó mọ́ká mọ́rọ́rọ́ o. Àwọn ènìyàn náà wọ́n tún ṣe ìlú Mẹ́kà yìí rẹwà, káwa náà ó lè lọ kókókó Mẹ́kà tó mọ́ roro. Ànábì jà fún Mẹ́kà ni. Ẹ dákun tó lọ Ọlọ́run, ẹni tó bá ti lẹ́mìí tó bá máa sunkún, please go 27 láàrin 5 seconds.
Ìwọ tó bá ní ẹ̀mí pẹ̀lú fídíò tí mo fẹ́ show yìí tó mọ̀ pé máa sunkún, abeg, pa data ẹ̀, tẹ red lọ́dún ẹ̀, kó pa data ẹ̀ o. Pa data ẹ̀, tẹ red lọ́dún ẹ̀ o, because I'm about to show you one video. Ẹ wá bá mi gé fídíò yìí, wá bá mi send ẹ̀ sí brother wa Ọ̀kanlọ́mọ àtàwọn tó sọ pé ká má ṣe Yorùbá Nation, wípé ṣé bá ṣe máa bá lọ ni. Watch and see.
Hello, sir.
No, tó play. Ẹ kọ́ wo this beautiful woman. Ìyá yìí fine bí ò fine? Sister yìí ṣó fine bí ò fine? Ẹ bá mi kọ síbẹ̀ o, ṣé wọ́n fine àbí wọn ò fine o? Very beautiful woman, very beautiful. Àwọn tó ń pè ní ẹwà ní sí à fine bàjẹ́ bàjẹ́. Now listen to her voice.
Hello, sir. Hello.
Hello.
Hello, sir.
Can I talk to your pikin? Hello.
Hello, sir. Ó yá, talk to your pikin. Ìyá yìí àti àwọn ọmọ ẹ̀ làwọn ajínigbé gbé o. Ohun ẹ̀ lẹ fẹ́ gbọ́ yẹn. A ní ṣìrìn tọkọtọmọ, táyà tọmọ, a ní ṣìrìn, a ní bọ́ sọ́wọ́ ajínigbé, a ní bọ́ sọ́wọ́ ajínipa. Very this beautiful woman, ó kú òǹlé, àtòun àtàwọn ọmọ ni wọ́n bọ́ sọ́wọ́ ajínigbé. Wọ́n ló yá, talk to your pikin. Wọ́n wá pè, talk to your pikin.
Mommy.
Hello, mommy.
Jùmọ̀kẹ́.
Ma?
Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ṣé ò ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín mà.
Ó ń gbọ́, ó ń gbọ́.
Ní gbogbo ibikíbi tó bá lè dé, tó bá lè sáré sí, bá mi lọ sí ọjà, ó bá mi báyà ṣe máa ń sọ̀rọ̀, ọjọ́, wọ́n bá mi jáde kiri. Kíkí bọ́sẹ̀, ẹ bá mi lọ òkè ajé, ẹ bá mi jáde kiri, ẹ bá mi jáde kiri, ẹ má wọ̀ mí níran.
Èmi náà wà bí o.
Níran.
Mo wà bí o.
Bàbá, bàbá, bàbá eégún wà
Èmi náà wà bí o.
Mi ìfẹ́ kú síbi o.
Lágbára Ọlọ́run.
Ò ní kú síbẹ̀, ò ní kú síbẹ̀.
Ṣé ń gbọ́? Ẹ bá mi lọ sínú ọjà, ẹ bá mi lọ báyà àjùmọ̀ yín, ẹ bá mi káàkiri. Ẹni tó ní kálukú bá ní ẹni kan fi ràn mí lọ́wọ́, ẹ má jẹ́ kí n kú síbí o. Mandela wọ ẹ̀wọ̀n o. Ẹ̀yìn tí Mandela ti ẹ̀wọ̀n dé ló gba òmìnira fún ìlú ẹ̀ o, ló di president o. Ẹ̀yin tẹ́ ní ká dúró ká má ṣe Yorùbá Nation, ṣe róbìnrin yìí, ó lẹ́ ń gbọ́hùn ẹ̀ yìí o. Ẹ lọ bá mi báyà júmọ́ yín nínú ọjà, ẹ bá mi lọ sáré bá àwọn ará ọjà. Ẹni ó ti gbà kámú, ó ló ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ẹ lọ bá mi báyà júmọ́ yín. Tẹ bá máa dọ̀là ń sẹ, bá máa woṣú àwọn àǹtí wọn á ní ṣé Fúlàní nìkan ló ń jiyàn gbé ni? Yorùbá náà ń jiyàn gbé, àti Yorùbá jiyàn gbé, àti Fúlàní jiyàn gbé, àti Ìgbò jiyàn gbé. Ta ló yẹ kí wọ́n jí gbé? Tó yẹ kó jí èèyàn gbé rárá? Ṣé wọ́n jí ọmọ Àbáṣà gbé, àbí ọmọ tó wà ń bẹ̀, àbí ọmọ Sunday Igboho wà Nàìjíríà tó máa fi jí gbé? Ẹni ká má jà kí Sunday Igboho má bọ́ta, ká máa mú mọ́ra. Ẹ wo eléyìí, tó bá jẹ́ ìyàwó tiyín, tí fine woman yìí, tó bá jẹ́ ìyàwó tiyín, tó bá jẹ́ àbúrò yín, tó bá jẹ́ mọ́mì yín, tó bá jẹ́ niece yín, ẹkún ló ń sùn yín. Ẹ lọ bá ìbáyà jùmọ̀ yín nínú ọjà. Òun ni kọ́kọ́ náà gbé o, àtòun àtàwọn ọmọ ẹ̀ náà gbé o.
Ò ní kú síbẹ̀.
Ẹ bá mi lọ káàkiri, ẹ bá mi lọ báyà jùmọ̀ kí kó bá mi lọ káàkiri, ẹ bá mi lọ sókè ajé, ẹ bá mi lọ káàkiri, ẹ bá mi bá gbogbo àwọn customer mi, ẹ bá mi lọ bá wọn pé kọ́jú kọ́ ṣíjú àánú wọn mi o, kọ́ ṣíjú àánú.
Bíọ́dún, Bíọ́dún kọ́, Bíọ́dún kọ́.
Inú aginjù ni mo wà.
Ẹ́
Inú aginjù.
Bíọ́dún, Bíọ́dún.
Ẹ lọ bá mi báyà jùmọ̀ yín, ẹ lọ bá mi bá àwọn customers mi, ẹ lọ bá mi yá owó lọ́wọ́ wọn. Ẹ má jẹ́ kí n kú síbí o. Inú ìnira burúkú ni woman yìí wà. Ìyá Júmọ́ yín tó ní kọ́ lọ bá, ṣé ìyá Júmọ́ yín náà, ẹ mọ̀ bí ìyá Júmọ́ yín náà lówó lọ́wọ́? Ẹ bá mi lọ sínú ọjà káàkiri, ta la fẹ́ lọ bá tí ò ní tiẹ̀ tó ń rán? Àwọn tí wọ́n ń jiyàn gbé iná sí, mo gbà wípé failed government ló fà á tí most of them tí wọ́n fi di ajínigbé. Most of these people ni wọ́n kàwé tí wọ́n ò ríṣẹ́. You are supporting crime. I am not supporting criminality. Mi ò support crime, but ọwọ́ tó bá dilẹ̀ báyìí, èṣù máa ń bẹ̀ iṣẹ́ ni. Yorùbá ní ọmọ tá a tọ́, tá à ń fowó kọ́lé, ọmọ ìlú máa gbélé tá a kọ́ tà. Ilé ní kidnapping yìí sìn táwọn ọmọ ti ń gbé tà.
Àwọn ọmọ tí ń ṣògùn owó, wọ́n ń ta pátá, wọ́n ń jẹ̀gbẹ́, wọ́n ń gbé demonstration. Èèyàn ò lè rìn, orí èèyàn 5,000, orí ẹsẹ̀ ₦2,000, ẹsẹ̀ odidi èèyàn. Can you imagine? This is a failed government. And àwọn ìjọba yìí, wọ́n lè wọ àlùjánnà. Súnmọ́ bí láìlẹ̀ sí ọ̀rọ̀ bàbá mi ni máa ń tẹ̀lé. Ó nígbà míì, ẹni tó pààyàn á wọ àlùjánnà, ẹni tó pa á wọná. Èèyàn mú àdá dání, ó ní òun fẹ́ pààyàn o, wọ́n wá ní ẹ pa mí, pa mí kiri, Ọlọ́run wà lẹ́yìn mi, á pa ẹ́. Wàá wọ iná of your ignorance. Á dẹ̀ wọ àlùjánnà tó pé ó sọ fún ẹ pé òun fẹ́ pààyàn. Tó bá tọrọ àforíjì, ó máa wọ àlùjánnà. Àwọn olóṣèlú wa yìí, if we all fail to speak up, speak power to the authority, sọ fún wọn wípé n tẹ́ ń ṣe yìí ò dáa, kò tẹ́ mẹ̀kúnnù lọ́rùn, be the voice of the voiceless, n tẹ́ ń ṣe nínú ìjọba yìí ò dáa, kò tẹ́ mẹ̀kúnnù lọ́rùn. Àríyá màmá, ẹ fi Tòkunbọ̀ sílẹ̀. Wọ́n sọ̀rọ̀ ní Tòkunbọ̀, ẹ ti mọ̀ pá lòkù lọ́pọlọ tó ń lò. Ẹ fi Tòkunbọ̀ lẹ̀. Irú àwọn Tòkunbọ̀ yìí sì, they fail to tell the government pé government o, ohun tó ń ṣe yìí ò dáa. Gbogbo ẹ̀jẹ̀ àwọn tí wọ́n jí gbé, tí wọ́n pa, irú this beautiful man tó ń sunkún yìí, omi ẹkún obìnrin yìí, ó máa fìyà jẹ Tòkunbọ̀. You know why? Because government believe pé kó máa kidnap yín, ó tẹ́ yín lọ́rùn. Government ò rí ọkàn yín. Ó believe pé bóyá kidnap yín, ẹ ní owó kan tẹ́ kó síbì kan, owó yẹn ẹ̀kan ló ń kó jáde, ẹ̀kan kó fún wọn ni ẹ struggle láti wá. Because àwọn Tòkunbọ̀ yìí, wọn ò jẹ́ kí federal government mọ̀ wípé wọ́n ṣe ń jí wa gbé yóò tẹ́ wa lọ́rùn. This is what they call rally. This is what they call protest. Àwọn ọmọ EndSARS jáde, wọ́n ní àwọn ò fẹ́ police brutality. When you don't complain, ẹni tó ń rule yìí lè sọ pé mi mọ̀ pé ẹ fẹ́ police brutality. They came out, they protest against police brutality. Wọ́n dẹ̀ pa gbogbo wọn. Is that right? We must fight. Madam, we need you to be on ground, to be on the ground in Nigeria. Come and lead us. Tòkunbọ̀, ọpọlọ Tòkunbọ̀ ló ń lò. Mo ti sọ fún ẹ pé kò order original brain ní Jumia. Jumia ta brain. Lọ order ọpọlọ gidi. Má lu ọpọlọ Tòkunbọ̀ mọ́. O ò ní ọpọlọ lórí. Ní nǹkan tó sọ yẹn, ọ̀rọ̀ tí mo sọ látàárọ̀, did I say you should go and fight? That is why you failed. That is why you are called Tòkunbọ̀, because o ti fail, o ti di àlòkù. Ayé ẹ ti ṣá málámálá, wọ́n ti lù ẹ́ kù. Tòkunbọ̀, o ò ní ìyá gidi tó bí ẹ tó lè sọ fún ẹ wípé ọpọlọ Tòkunbọ̀ tó wà tó ń tà ní Ládìpọ̀, ọpọlọ yẹn ò wúlò mọ́ nítorí pé àmùṣùà nìyá tó bí ẹ. Mo ti ṣe show kan tí mo pè ní àmùṣùà. Tí àmùṣùà bá bí ọmọ tó bá comment lórí show yín, ẹ mọ̀ pé àmùṣùà ló bí. Àmùṣùà làwọn tó bí ẹ lẹ́kọ̀ọ́ mùṣùà. Ìyá ẹ sọ̀rọ̀ sókè.
Bí ọdún ńkọ́? Ok, ó dáa. Ìyanu á ṣẹlẹ̀, ìyanu á ṣẹlẹ̀ lá.
Tókunbọ̀ Amushua, Amushua Tókunbọ̀, that is your surname. Bóyá bàbá ẹ ló Mushua, bóyá ìyá ẹ ló Mushua. Tókunbọ̀, listen to this woman. Wọ́n tún wá ń bi pé bí ọdún ọmọ ẹ̀ ń kọ́, ó ló wà lẹ́gbẹ̀ẹ́ òun níbi bíi. Subhanallah. Tókunbọ̀ Amushua, subhanallah. You said I should come to Nigeria. Bàbá mi ti bẹ́ mi dẹ́ lóhùn. Wọ́n ní listen, she's already fighting for Yoruba. Let's see what you do before you started talking and say something bad in this platform. Bàbá mi Ààrẹ Àdùmọ̀rúfù, Tókunbọ̀ brain ló ń lò. How do you expect him to do anything? Kò lè ṣe anything. Àwọn tí àmùṣùà jẹ́ òbí wọn ni. Ìzídà kí ìyá ẹ̀ jẹ́ àmùṣùà àbí kí bàbá ẹ̀ jẹ́ àmùṣùà. If not, kò ní máa wo obìnrin tó fine báyìí ní ibi tó ti ń sun ẹkún, wọ́n lọ́mọ ẹ̀ ń kọ́, olóòórùn wà lẹ́gbẹ̀ẹ́ òun bíbí. Wọ́n máa pa ni, ó máa kú ni, ó máa yè ni, wọ́n máa bá sùn ni. Who knows? Tókunbọ̀ Àmùṣùà, tó bá jẹ́ pé ìyá ẹ̀ lélẹ̀ àbí sister ẹ̀ tó ń sun ẹkún báyìí, tó ní kí ọmọ báwọn yáwó, will you come here to say rubbish? Àmọ́ mi ní báyìí wí, àmùṣùà làwọn tó bí ẹ.
Nígbàgbọ́, nígbàgbọ́, nígbàgbọ́ mi náà wà bí.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Mo wà bí.
Ẹ bá mi gbé gbàgbé, ẹ bá mi gbé gbàgbé. Ẹ má pa torí Ọlọ́run, ọmọ ọlọ́mọ níbi ìmẹ̀yẹ tó ṣú, ní ìmẹ̀yẹ tó ṣú, ní ìmẹ̀yẹ.
Hello, hello, à ń gbọ́.
Ẹ bá mi, ẹjọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi náà kí ní fún bàbá wọn àwọn èèyàn.
My dear, have faith. My dear, have faith. Have faith. Have faith. Nígbàgbọ́.
Wọ́n ní kí ìyá yẹn ní have faith. Ìyá, have faith, nígbàgbọ́.
Have faith. Have faith. Have
Wọ́n ní kó nígbàgbọ́. Ìgbàgbọ́ ló máa gbà ìyá yìí kalẹ̀ o. Ìgbàgbọ́ ló máa mú ìyá yìí wá sílé o. Ìgbàgbọ́ ẹ̀yin náà, ẹ̀wẹ̀ tó ń sọ̀rọ̀, ẹni tí ò rówó gẹrun mú, ẹ wò ó, kò rówó gẹrun mú. Ṣé tó ń bú mi lélẹ́yìí? Ìyá dé eléyìí tí ò rówó gẹrun mú yìí, wèrè. Ẹ mọ̀ pé mi tí ì rí tí mo ti mọ̀ pé amùsùà ló bí. Ó ní we are fighting behind the kí lórúkọ ẹ̀, ọ̀dẹ̀ ni ẹ́. That is why media ṣe wà important. Media is the voice of the people. Wọ́ọ̀dù ò ní wá sí Nàìjíríà wá mọ tó ń ṣẹlẹ̀. Àwọn tá a máa pariwo ní amùsùà, amùsùà, amùsùà olówó gẹrun mú. Ẹwọ amùsùà, amùsùà ní Tòkunbọ̀, Tòkunbọ̀ ọlọ́pọlọ àlòkù kò rówó gẹrun mú. Ẹ wò ó, kí la fẹ́ sọ tá àti ìsọ tán? Tókunbọ̀ amùsùà ò lè da ìfàtì mi. Olùsí amùsùà ò lè da ìfàtì mi. Kí la fẹ́ sọ tá ò tí ì sọ tán? Gbogbo èèyàn, gbogbo ẹnikẹ́ni tó bá rí nǹkan ṣe ń lọ yìí nísìn tó wá kọ̀, ẹ gbà mí, Tòkunbọ̀ bá ti di méjì. Ṣé kìí ṣe Tòkunbọ̀ mi? Tòkunbọ̀ bá ti di méjì o. Yéè, Tòkunbọ̀ náà ni. Ayọ̀míkù lélẹ́yìí o. Ayọ̀míkù ni mo ṣọ́ o. Ayọ̀míkù onírúurú ni mo ṣọ́. Ayọ̀míkù Tòkunbọ̀, wọn ò bí eré, ò lè lọ, wàhálà ògbẹ́ ò lè ṣiṣẹ́. Mò ń bọ̀. Ayọ̀míkù ni mo ṣọ́, kì í ṣe Tòkunbọ̀ nìyẹn. Ayọ̀míkù, Ayọ̀mí, Mr. Ayọ̀míkù onírúurú, ẹ má bínú. Mr. Ayọ̀míkù onírúurú, ẹ má bínú. Ẹ wò ó, ṣe ti rí pé amùsùà ní Tòkunbọ̀? Mò ń bọ̀, ń bá bọ̀. Ṣe ti rí pé amùsùà ní Tòkunbọ̀? Ẹ wo DP Tòkunbọ̀, kẹ̀kẹ́ ní DP ẹ̀, kẹ̀kẹ́. Mr. Kìíní ni mo sọ kìíní tẹ̀tẹ̀lẹ̀. Ẹ ti rí DP Tòkunbọ̀, kẹ̀kẹ́. Gbogbo ayé àlòkù ní kẹ̀kẹ́ àlòkù ló tún fi ṣe DP Tòkunbọ̀. Tòkunbọ̀ ò lè gbádùn, àmùsùà ní ẹ. Kẹ̀kẹ́ àlòkù ló tún fi ṣe DP tiẹ̀ ti bá ẹ. Tòkunbọ̀ Adéyẹmí Adéòyẹ. Ok, Tókunbọ̀, mọ́sáré ṣe 2 minutes show fún ẹ àbí 1 minute. Tókunbọ̀, your first name Tókunbọ̀, àlòkù ni ẹ. Number two, Adéyẹmí. Bàbá mi ààrẹ Àlùmọ́rùfù ṣe wà níbẹ̀ yẹn. Àwọn ọmọ Adéyẹmí Lámídì Aláàfin Ọ̀yọ́, ọmọ ikú tí kú ò gbọdọ̀ pa, ọmọ àrùn táwọn ò gbọdọ̀ ṣe, ọ̀run rí ẹ o. Kábíyèsí ọba Lámídì Adéyẹmí, àwọn original Adéyẹmí nìyẹn. Tókunbọ̀ Adéyẹmí Àmùṣùà, àwọn ọmọ Adéyẹmí original, wọ́n ń gba owó kúnkúṣì. Àwọn ọba Lámídì Adéyẹmí, owó gidi ló ń wọ àpò wọn, ṣùgbọ́n àmùṣùà ni wọ́n. Bàbá ẹ̀, àwọn ìlàrí ọba. Yes, Tókunbọ̀, bàbá ẹ̀ ara àwọn ìlàrí ọba láàfin ọba Aláàfin Ọ̀yọ́ ni. Ó ní ò ṣe lè fi fọ́tò tiẹ̀ àbí fọ́tò bàbá ẹ̀ ṣe DP, torí ọmọ ìlàrí ni ẹ́, àwọn ọmọ ọba bọ́ba kú ni ẹ́. Bàbá ẹ̀ sá kúrò ní ààfin Aláàfin Ọ̀yọ́ ni nígbà tí bàbá kú, kò fẹ́ kọ́kọ́ ta orí ìhun. Àwọn ọmọ Ọ̀yọ́ ti ń sọ̀rọ̀ o. Wọ́n láwọn mú ẹ, wọ́n ní ọmọ abọ́bakú Aláàfin Ọ̀yọ́ ni ẹ́, bàbá ẹ̀ sá lọ ni, ó wá jẹ́ Adéyẹmí. Bóyá ara àwọn gateman Aláàfin Ọ̀yọ́ lọ́pọ̀ fún ìyá ẹ̀ ló wá bí ẹ. Ó fẹ́ kílẹ̀ mọ́ orúkọ Adéyẹmí, wà láì wọ̀n bí ẹ kú. Mo ti parí show. Tókunbọ̀ Adéyẹmí, wọn ò bí ẹrẹ, ọmọ wèrè.
Àwọn ẹrú ọba náà báyẹ̀ ẹ̀sùn, o ò lè claim Adéyẹmí. Àwọn ààrẹ àlùmọ́rùfù yìí sìn àti mọ̀ pé àwọn ọmọ ọba wọ́n ní Fúlàní ló rọ fún ìyá ẹ̀. Oh, ara àwọn adopted child bàbá Adéyẹmí ni Tókunbọ̀. Pẹ̀lẹ́. Ẹ wọ́n jẹ́ kí n máa lọ, ọjọ́ ti lọ, mo ti lọ. Ah, how many hours mo ti lò? Mo ti lò 2 hours lórí show. So show yẹn ò tí ì tán, but Mr. Okolomo, please do correction. I don't want to play the video furthermore. Please do your correction. Only I hope people will get sense and stop listening to you because all you do is misleading people. Tokunbo, wallahi tallahi, small be like that. Mo follow about Sherry. I control your thinking, even your family. I control the thinking of your family. You know why? Wọn ò bí ẹ̀dá. Tó bá ti tó Facebook ẹ báyìí, ó ń bọ̀ lórí page mi. Wọn ò bí ìjà ẹ̀dá kó wọ́n follow mi. Tókunbọ̀, ó fẹ́ gbọ́. Wọn ò bí ìyá aláìjá ẹ̀ dáadáa kó wọ́n follow mi. Tó bá ti ń tẹ Facebook báyìí, ó ń bọ̀ tí Yorùbá Wuyì ti bẹ̀rẹ̀ play. Olóò like mi, ó ń follow mi. Olóò like mi, ó ń listen sí mi. Alámùṣùà ni ẹ́. Àmùṣùà, àmùṣùà ló máa ń jẹ́ nǹkan tí kò like. Àmùṣùà ni ẹ́. You don't like me, yet you watch me. You don't like me, yet you watch my show. I control your thinking. Even the thinking of your family, I control it. Because tó bá wò mí, tí ìyá ẹ̀ ò wò mí, tí bàbá ẹ̀ ò wò mí, wọn ò bí ẹ̀dá ẹ̀ ní sùn. You must watch me. What? By force ni. Tipátipá. You must wò mí. Torí pé èmi ni mo ń control thinking ẹ. Àwọn tí wọ́n ń control thinking ara wọn ni wọ́n rí pé mò ń sọ ọ̀rọ̀ gidi ni wọ́n ń wò mí. Ni wọ́n ní Yorùbá Wuyì, ohun tó ń sọ yìí ọ̀rọ̀ gidi ni. Because àwọn yẹn ń control thinking ara wọn ni. But ìwọ tó ní pé nǹkan tí mò ń sọ kò kí ń ṣe ọ̀rọ̀ gidi, and you always come here, I control your life. Unfollow me, you know fit. Mo mọ̀ ẹ́ dáadáa, Tókunbọ̀, òṣè máa sọ̀rọ̀ iṣẹ́ mi. Unfollow me, you no fit unfollow me. Wọn bí ìjàlá ìjà ẹ̀ dáadáa kó unfollow me because I control your thinking. Mo ti ṣe táwọn bá mi ààrẹ ìmọ̀rúfù ẹ̀yin tèmi ẹ ṣe. Tókunbọ̀, lọ order original brain ní Jumia àbí Amazon. Tókunbọ̀, lọ sí Amazon kó lọ order kínní. Bàbá mi Sunday, ẹ káàbọ̀. Gbogbo èèyàn, mo kí yín, ẹ ṣé. God bless you, I love you. Tó ẹ jọ̀ọ́ bá ẹ jọ̀ọ́, I need the help yín. Ẹ̀yin tó lórí YouTube Yorùbáwùyí, Facebook, ẹ bá wa dá owó, a fẹ́ order brain original fún Tókunbọ̀. Ẹ bá wa dáwó, a fẹ́ order brain original fún Tókunbọ̀. Ó dàbọ̀.